Títì ṣó wa òkè? Ibo ló ń lọ? Ah, ó ní destination kẹ̀. Kò sí wàhálà, wọnú ọkọ̀ Àbífọ́lá jiyọ. Já máa lọ, já lọ ṣayé. Owó ìwà ńlẹ̀, ọlá ìwà ńlẹ̀. O ò lè lọ tán, ibi tó bá ná dé gan, owó nǹkan á tún complain pé o ò ná nù rárá. Já máa lọ, kò sí wàhálà.
Bad,
Yeah, ó wà òkè. Ibi tí mo ti máa ń relax. Yeah. So kí ni jíjẹ, kí ni mímu, ìyá mi?
Mo mọ̀ pé olówó ẹ̀ lọ máa jẹ, máa dẹ̀ mú sí ẹ lọ́rùn. Jẹ́ ní àwọn questions
Well,
àmọ́ bí owó ṣe wà lọ́wọ́ ẹ̀ tó, ó wà responsible, ó ń ṣe bàbá gidi, ó ò tọ́jú ọmọ ńlé, ó ò tọ́jú ìyàwó, bẹ́ẹ̀ ló tọ́jú àwọn aráalé. Fàájì ló mọ̀ ṣe jù. Ká ṣe gbogbo fàájì ilé ayé, ọwọ́ ẹ̀ ló wà. Sábàkà ní méní méjì, club mẹ́rin ló lọ ní òru. Ìyẹn òtútù. Ó tún wá pàdé mi lọ́sàn-án, ó tún gbé mi.
Ah, ní sùúrù, ṣé òun track mi ni?
Ṣé wọ́n fi ṣe é ló yẹ kó béèrè lọ́wọ́ mi kí lè dẹ́ lóhùn? Àmọ́ ṣé wàá rèmi tó wá gbé yìí, mo fi kápá
Èyí. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tó ń sọ?
Ìtumọ̀ tí èmi sọ, ó dà pé òun mi, òun ní àná.
Àjù báyìí lọ.
Ọdún mọ̀ ni.
Àjù báyìí lọ.
Ẹ̀yin tèmi, ẹ mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ń sìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fàájì ní yìí a máa jẹ títí dálẹ́ ni. Bẹ́ẹ̀ ni, a máa jẹ títí dálẹ́, kò rẹ̀ sí non stop ní unlimited la fẹ́ fi ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé before ká tó lọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ já gbà wọn òṣèré wa. Àwọn fada wa. Bẹ́ẹ̀ ni, ọ̀fadà tí ò kàn, tí ò jí mi, tí ò pàkúta, àwọn la fẹ́ lọ gbélé ni. Àgbọ́dọ̀ jayé yẹn tán ni. Bẹ́ẹ̀ ni, a máa lọ gbé wọn lé, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé mo rí àbí òbí rí?
Ó wí rè.
Ó gbé nǹkan tí mo mọ̀ jẹ́ dé.
Ẹni sùúrù, ẹni sùúrù, ṣé àwọn pé àìsùn la máa ń jà sùn, tójú bá ti rẹ̀ la máa mú rẹ̀ lébẹ̀. Tá a bá kó wọn, ibo là ń kó wọn lọ?
A máa rìnrìn àjò tó pọ̀ gan-an.
Ló bá tán.
Tó bá dọwọ́ alẹ́, àkọ́kọ́kọ́ wò báyìí ni ó yá, ojú alẹ́ ti ṣe kiri, ó ti ṣú, glọ́ọ̀bù ya. Ó yá, ijó ni.
Ó yá, àtẹ̀sójú ẹ̀.
Ijó rèé.
Ẹ̀yin guys, ṣẹ́rí, Mo ò tí ì rí G-boy náà nílùú tá a wà yìí tó bá dẹ́ pé òun tó wà, tó bá ń pe G-boy, àwa ni. Tó bá ń pe wáyàwáyà, ibo la wà, àwa ni. Number one làwa represent, I represent anybody. I go party my baby.
Na so.
The only people, the only person tó lè dúró sọ pé òun fẹ́ bá wa tákà, àwọn tó wá tá bá ń rí tẹ́ pé mùsùlùmí máa fọ́ fún pé orí ẹ̀ wà ń bẹ̀, ìwọ gan dúró rí ó ní, oh my God, Aristo money. Èèyàn ti máa yà, èèyàn LKT ó ṣáájú ń gbòòrò, èèyàn Wálé Polo níkẹjà sórí tá a bá gbàgbé wọn yẹn.
Ẹ CEO, lẹ́yìn àwọn Aristo money yẹn, èèyàn tá tún lè fi fún òun náà ní Bàdóṣà àti ọ̀pá sí.
Tó àyè mú pátá fáwọn yẹn, Bàdó ọ̀pá Ọlọ́run. Ọlọ́run, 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 ó tán aṣọ oríire, ó tán
ṣẹwárí àgbà yìí ẹ tó wá rí Santo oyè KB, no time, a máa wọ club kan torí club wọn ṣe sí kò tí ì pé 2 months àti lubẹ̀lẹ́ méjì àti ìjayé kankan o, máa fẹ́ ká jayé fọ́nì gangan lẹ́nìí, ká wọbẹ̀, ká mẹ́nu ẹ̀ tán lẹ́nìí, ṣàyè tán, mẹ́nu tán, ká wọ ṣàyè bẹ̀, ká gbàyè bẹ̀. Ọlọ́run tábàdé bẹ̀, tábàdé bá ọ̀gá ọ̀gá, ah, generation one wọn bí ìyá sí i. Àdá Irọ́, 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 ọba ni, ọba ni, irọ́ ní ká náwó àlùbáríkà ni.
àmà náà ojú lọ.
Anyway, ṣe rí nǹkan kan wà tẹ́ sọ tèmi ò like. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe rí club tá a fẹ́ lọ lé ní, ẹ má jẹ́ ká lọ lé ní, ẹ jẹ́ ká lọ lọ́túnla. Oníkálukú ló ní nǹkan tó fẹ́ ṣe lé ní àjọ sọ tẹ́lẹ̀. Èmi tèmi lé ni mo ti ní program ọmọ bíi mẹ́rin ló wá mi bọ̀. Àkọ́kọ́, Fọlákẹ́mi máa wá nìkan bíi 2 yóò máa lọ, àmì náà máa tẹ̀lé, ó máa lọ, Vicky máa wá, ó máa lọ. Mo mọ bí mo yẹ fẹ́ tó pọ̀ ní àjọ mi. Ṣe wá rí kókó ọ̀rọ̀ tó wà ńlẹ̀ rẹ̀ kọ́nà má jọ̀rọ̀ fàdíkù ní ayé mi, torí pé mi ì mọ ọdún tí mo kọ́ nílé ayé mi, àmọ́ mo mọ̀ pé màá lo 75, mi ní ṣánkú.
Ó pẹ́ lóòótọ́, 75. Ṣe rí, láti buttress nǹkan tí pàdé mi sọ, nǹkan mẹ́ta ni mo máa ń béèrè lọ́wọ́ lọ́wọ́ tó méjì ni mo ṣe fi ẹyọ kan kún káwọn èèyàn máa ní aláṣejù ni wọn. Ìkọ́nù ẹ̀ ní ọtí.
Number one.
Ṣe rí ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ mi ní kẹ́ wò, ọwọ́ mi, wọ́n ní àtàpàkò la máa fi ń júwe ọkọ̀. Ṣe rí tó máa ń wá báyìí. Ẹ ṣe rí ìkẹta yẹn, mo ṣe fẹ́ máa àdẹ bóyá kọ́ máa ní pé èèyàn kò ń wà láyé kí wọ́n máa jẹun.
Bọ̀ ah, irọ́ rà má lọ sórí mẹ́tẹ̀ẹ̀ta. Sórí nǹkan méjì tó ti láìkí wọ́n ti wà òkè, ah, ọtí àti àsáró, àsáró elépo. Ah, ọmọ kí ẹ̀ tó á rí gbé sórí ẹ̀.
Àsìn àbè àti ní òkú ẹ̀jẹ̀ rárá.
Ọ̀gá, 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 má ti sọ̀rọ̀ dúró, kí ló ń ṣe ẹ́? Wáyé tó máa ń bẹ, ṣé mo pè é sọ̀rọ̀ ni? Ọ̀bọ̀ yóò fit wa náà. Ṣé ni mo tún máa ṣe pàpà ń bàrè? Mo máa ń sọ fọ́lọ́run pé kàkà tí Ọlọ́run máa fi fi ẹ̀mí mi sílẹ̀ tí kinní yẹn ò ní ṣiṣẹ́, kọ́lọ̀ kúkú gba méjèèjì. Níbi tó bá mi dé. Yes, now I'm useless tí o bá ti sí tibí tibí gangan tibí.
Lórí onígbìn ìdè ìgbín ìgbín ìṣàánú kí ló dé? Ó fi gbìn ṣe ẹni ó tiẹ̀ sọ pé òkè owó èmi Santo jẹ́ kí n já ẹ tí mi ò bá ti lówó láyé mi báyìí wo inú mi ò dùn, owó ni tèmi, ìgbín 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 ṣá.
Ní sùúrù, ní sùúrù báyìí, ní sùúrù, má kọjá yẹ na baby sórí put one through.
Hey, ó tọrọ wà ní nǹkan tó sọ. Ṣé yẹn mọ̀ ni tọ́lọ́run bá ti gba kinní yẹn lábẹ́, kí ló fẹ́ máa dúró ṣe lórí ilẹ̀ ayé? Àbí ẹ mọ̀ pé àwa ni iyọ̀ ayé yìí? Ẹ wò wá kẹ́sùn wo Ẹ ṣe ń ṣiṣẹ́, iṣẹ́ dẹ̀ là kò ṣe.
Iyọ̀.
Ẹ máa
Oh my baby.
Ẹ ìjà àṣẹ ìmọ̀kan tó ṣẹlẹ̀. Ìwọ ìyá mi ó sọ pé láì sẹ́yìn kò sáwà gbàgbé. Irú Ọlọ́run ni ò sí o. Irú ẹ̀yin obìnrin ọkùnrin á ti ń bá a pọ̀ gan láfíríkà tàwa ó ti yẹ. Ṣùgbọ́n tó nǹkan tẹ̀fẹ̀ sọ ni pé táwa ṣe wà yìí, èmi kébì Ọlọ́run máa fowó ba eyín jẹ́. Ẹnìkan ló lè lówó jù mí lọ, Ọ̀túnba youngest. Ọlọ́run wọn bí yẹn lẹ́yìn yẹn kò sẹ́lómi, kò sí nǹkan táwọn ò lè fowó dá rárá lẹ́yìn owó. Owó yìí náà ni kò yé yín, ẹ ṣáà mọ̀ ẹ ká ṣe kí ni ká wọ club.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Ṣe rí eléyìí sọ̀rọ̀ obìnrin, tọ̀hún náà sọ̀rọ̀ obìnrin, ẹ̀ dáhùn. Nǹkan tẹ̀mí fẹ́ mú ṣe wà ẹ̀ club yẹn gangan gangan mo fẹ́ lọ jó ni. Gbogbo wa àjọ máa jókòó ni.
Tiẹ̀ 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 tiẹ̀.
Àwọn tó dé yìí, wọ́n ti mọ̀ ọ́ nation crew àwọn ti dé.
Wàá ṣe ògbóòrùn owó.
Àwọn ilé yẹn lọ kó wọn jáde ojú bẹ́ẹ̀ náà. Ẹ ti ṣe nìyẹn, wọ́n ti dé ẹ̀kọ́ tó bá sọ̀rọ̀ àpẹẹrẹ ẹ̀yìn ẹni bí.
Ọdún mọ̀ ní ìlàkà ìjọba bá ti lọ sí
Ẹ jọ, ẹ má bínú, àwọn ẹlẹgbẹ́ ẹni ẹjọ́ ti ẹjọ́.
So wait, wait, and what is that supposed to mean? Ṣé àwọn ẹranko ló wà níbẹ̀ because ó wá bíbá ń sọ blasphemy, ń tap mouth, are you insane? Can you imagine? What nonsense!
Ṣé o ní fífà ní àbíkó làwọn mú ẹ? Are you mad? Ee, ẹni guys, ee, ẹni sùn. Ta lè yan yẹn?
Àwọn bíi oil money nature, àwọn olówó tí ń dẹ́rù fòṣì, àwọn bíi G-Cracker, àwọn bíi Golden Sun, àwọn bíi Jacuzzi, àwọn bíi Islander, wọ́n ti dé, wọ́n ti wọlé, wọ́n fẹ́ fowó tẹ́ sí bíbá yìí, àwọn èèyàn bí èèyàn ni wọ́n ti dé nìyẹn.
Why you give this guy chance now? Why is this guy go suppose dey talk? You dey mad, you dey craze? Ó yà wèrè fún ọdún tó yẹ. Ṣé òwe àìbọ̀ wà ìbàmú ṣá?
Ẹ má wà bímọ ìjọba, ẹ má wà bímọ.
Ó ń ṣe èrè ni. Àwọn olówó tí o wá sọ fún akúta kú òbí báyìí. Mo ní ọ̀tẹ̀ bá ọmọ abẹ́ fún àwọn èrè ṣèṣe ọkọ̀ iná ní máa
Ọ̀yà lọ́wọ́ pàṣẹ ọ̀gẹ̀dẹ̀ ṣe pé pẹ̀lẹ́pẹ̀ ṣìyàwó ṣé ìsàlẹ̀
Àwọn àìyànjú èèyàn lọ tó ti yẹ àwa ló mọ àwọn tó wà lórí ìdúró nígbà yẹn.
So, come to me, why is surprised? Tó bá ti rí ẹ bó ṣe ń wíṣí wíṣí bí aṣọ òun wọ́n, ó ti mọ pé wọ́n fún mọ́tò ẹ̀, and that's why ti change ẹ ṣe freak out.
Dọ́là ló wà lórí ìdúró yìí kiri lọ, àwọn tó bá yẹ jẹ. Ọ̀sẹ́ni rẹ̀ náà mi kó rẹ̀ pẹ̀lú ẹ̀ o. Jẹ́ kí n rí àwọn tó
Don't be sorry. Don't be sorry.
Ibo lẹ wọ́n wà? Wọ́n wà
It's okay.
Guys, ah, mi ò yúrò léèrè o. I mean, nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní àná yẹn, látijọ́ tí ìyá mi ti bí mi sí ayé, kò ṣẹlẹ̀ sí mi rí. Ó dàbí fíìmù, ó dàbí kí wọ́n ṣò fíìmù lójú mi. Mo kàn máa ń wọnú fíìmù jù pé tó bá wọ club, àwọn guys kan máa ń bùgà ara wọn. Ṣé dàbí pé wọ́n ṣò fíìmù? Mo kàn dọ̀dẹ̀, mo kàn máa ń wò báyìí. Wọ́n kàn tiẹ̀ wà nù wọn, ẹ̀ ó ga báyìí wèrè, wọ́n ní wọ́n pè é sáǹjẹ̀. Mo mú ọ̀bọ̀n yẹn tẹ́lẹ̀, wọ́n fi dọ́là mọ́, wọ́n fowó gbá mi létí. Àwọn guys yẹn, ẹ all the money àti tó lead wọn yẹn, kí ló porúkọ ẹ̀ náà, nature. Àwọn guys yẹn ń bínú. Àwọn guys yẹn wọ́n embarrass wa, wọ́n gbá wa létí, wọ́n yẹ̀yẹ̀ wa, wọ́n gbọ́ wa gan. A lè wò, a lè jọ wà lórí street ni, àjọ tẹ̀ka ni we be why all of us are àjọ wà ní same clique. Wọ́n lè gbọ́ wa báyìí, wọ́n lè gbọ́ wa, wọ́n jẹ́ kó yí wa pé àwa àwọn máa ṣẹ́ wa sí comments. Ẹ̀yin guys ẹ̀ sọ̀rọ̀ ni.
Wo bọ̀bọ̀, wèrè ló bá dé o get. Ẹ notice pé mo sick látànà? Ẹ notice pé àtànà lára mi ò ti yá? Ọlọ́run, mo ń feel pains gan. Yàtọ̀ sí ẹ̀, mo ń feel malaria bí mo ṣe wà yìí. Torí pé àwọn guys yẹn wọ́n yẹ̀yẹ́ wa gan ni o. Wọ́n sọ̀rọ̀ sí abígbà tẹ́ pé àwọn I exist nílé ayé, ipá sí nílé ayé, like ẹ lè understand. Èmi gangan tí mi ò kí n bínú, tó jẹ́ pé tíyàn bá gbá mi, èmi máa máa wò ó ń tèmi ni. Mo sọ pé mo long temper lánàá, pé mo ní hot temper, dé pé mo fi gbá mánéjà létí. Ah!
Are you serious? So I mean pé nǹkan tó ṣẹlẹ̀ lánàá nìyẹn. Òun ló wá jẹ́ kẹ́yìn boys rọ bíi ẹ̀fọ́ tẹ̀tẹ̀ báyìí.
Gbàgbé jọ, you know dèdè táwọn kò wà bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tó ń sọ yìí ni máa dá sí. Àná bójú wa jẹ́, wọ́n bá ló jẹ́ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀. Àwa wà nù VIP, èmi Santo, àwa nù VIP tàbí fowó rẹ̀ náà sí, wọ́n wá lé wa jáde pé káwa jáde. Ó ti yẹ nature ọ̀dìmọ̀ ni ó bójú wa jẹ́. As in, ká ní pé mo mọ̀ pé bí àná yẹn ṣe máa rí ni, mi ò ní tẹ̀lé yín lọ náà. Mi ò ní lọ. Ìfẹ́ pé kílẹ̀ lanu báyìí kí n dẹ̀ wọlé pam kó dẹ̀ kó Ọlọ́run.
Hey, irọ́ máa lọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ má sọ fún mi pé òótọ́ ni o.
Ọmọ, wetin dey talk? Ṣé òun wá ìkísẹ̀ sẹ́yìn ni? Wo, jẹ́ kí n sọ fún ẹ, àwọn bọ̀bọ̀ yẹn wọ́n ba owó nu jẹ́. Àwọn bọ̀bọ̀ yẹn náwó débi wípé mo fọ́ fúnra mi. Tó bá ráwọn tó wà lẹ́yìn wọn, àwọn ọmọ ilẹ̀ wọn, wọ́n lé débi wípé mo pé à onídọ̀tí ni mí. Tó bá yẹ pé bí amúwo pé ẹyẹ ló ń bó nílé jẹ kó bó nílé mu, kó dojọ́ kó yẹrí ni ọmọ ò bá padà lánàá ẹ̀.
A ò tiẹ̀ tó bẹ́ẹ̀ wá padà má pa ẹ̀ nìyà.
Ẹ wo, ẹ wo, ẹ̀yin guys. Ṣẹ́rí, inú mi bàjẹ́ gan. Èèyàn tẹ́jú mi mọ́lẹ̀ bẹ́ẹ̀ rí. Ah, inú mi bàjẹ́ gan. Èmi ọmọ West, mo ra NSC ní 150K. Wọ́n lé mi kó ní VIP. Definitely nature all the money. So ṣé 400K ló fi máa ra NSC kan níbí bẹ́ẹ̀ yẹn ni? Well, anyway, òfò gbà mí lẹ́nu. Ó ti mọ bí kò sí náà. Bó ṣe yẹ̀yẹ́ mi nínú club, nínú máa ṣe yẹ̀yẹ́ ń gbòòrò ayé. Ẹ wo, ẹ kì í sọ̀kan fún yín, ìpadàbà bíjà mi ó máa loud gan, á lálẹ́ wù.
Bàbá, a ní ká tiẹ̀ fi sẹ́nu ká dákẹ́.
Èèyàn jù yín lọ. Ẹ sọ pé díẹ̀, ẹ jọ ṣé díẹ̀ yẹn ṣe lè bá a ni. Ọmọ lánàá yẹn, nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, Ọlọ́run ó yà mí lẹ́nu gan-an. Ṣe rí, ẹ má yẹ ká sọ̀rọ̀ jù. Táyé gbà fún Bàdóṣà àtọ̀pá asís kò sí nílé lókè òkun tó wà nọ́mbà 1 ni kò sọmọ náà. Ọlọ́run, ẹ jẹ́ ká gbà fún nation náà bẹ́ẹ̀. Ọdínmọ̀ ni ọmọdé olówó. Mo fọ́ gidi ni o. Èmi gan tí mo sọ pé mo ná dọ́là, tí mo sọ pé èyìnbó tó ṣe dọ́là gan ò lè ná tó mi gan, Ọlọ́run.
Ẹ gbàgbé wèrè o, bọ̀bọ̀ nature yẹn ní owó gidi dání. In fact, mo gbé fún tán pé owó ní kókó. Owó kókó ló yẹ ká máa pè Ọlọ́run ọba Ọlọ́run.
Èmi náà gbé fún o. Owó ni kókó o.
Mo ṣe kí ni mo fọ́.
Owó ló ń ṣègboro. Owó ni kókó o.
Òun ló sọ̀rọ̀ wá gbọ́ àmọ́ ọkùnrin máa rí báyìí. Ẹ̀yin tèmi kò ní rẹ́yìn. Ohun mi ká lọ tọ̀, ká lọ tọ̀ gidi gan, ká bínú tọ̀.
Àrìnàjò. Ká tó kúrò lé.
Ká jẹ́ kó mọ̀ ìwé owó ìwà ẹrù wà gan gidi gan. Ohun mi ká lọ máa lè láti máa lè ká ṣe gbàbẹ̀ wọ Kẹ́ńyà àbí kò yé yìí.
Ọdún mọ̀ ni tó ń dọ́ra wá sí i Kẹ́ńyà báwo àwọn yẹn lọ Kẹ́ńyà lẹ́lẹ́ mi báyìí.
A ti lọ síwájú mọ́ dà padà sẹ́yìn. Mo ti dárúkọ Malaysia, mo máa ọmọ tó wà ní Malaysia, Yorùbá Ocean Pharmacy, ọmọ mi mo fi jó ayan àwọn nìyẹn wọn ló dárúkọ Kenya. Dáwọlá ní fàájì òun fẹ́ báyé ẹ̀jẹ̀ ló jẹ́ kó wá sí Naija. Pàtó ọmọ mi dé Naija, ó tún bẹ̀rẹ̀ sí fresh padà. Màlẹ́ dá Kenya báwo desert.
Ah, aláyípadà jọ, ah, gbé ẹsẹ̀ kúrò lórí bírèkì ẹ̀ gbàgbé. Ah, torí Kenya tí wọ́n sọ ẹ̀kọ́ fojú di pé African country ni àwọn èèyàn ń jayé ń bẹ̀. Òkè ó dáa, mo tún àbínú tán, ẹ jẹ́ ká lọ Qatar.
Torí kàtà
O tún gbọ́n pa ẹ̀. Gbàgbé, àwọn èèyàn tèmi wà ń bẹ̀ gidi gan ni.
Ìròyìn táwọn ojúbà.
Bẹ́ẹ̀ ni, èmi láwọn èèyàn bẹ́ẹ̀ ni, àwọn èèyàn bíi cracking cracker dé money àbá àgbàlagbà tí okó lè wà ń bẹ̀ sẹ̀, àwọn èèyàn rọ́bà 19 kó wẹ̀ pé ọ̀ bí yà sẹ̀, àwọn yẹn pọ̀ ń bẹ̀ gidi gan.
Owó yìí wà lẹ́jà náwó yìí.
Bẹ́ẹ̀ni.
A kò easy kéèyàn tó fi sọ́ọ̀nì mú ẹ lẹ̀ kó wá fi ọ́dìmọ̀ ní ṣe sọ́ọ̀nì.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi.
Na so, na so.
Owó ìgbà ni.
Ó wà lẹ́ wà lẹ́.
Ẹ gbàgbé.
Nature ọmọ tó ń sọ ni
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run.
ọmọ tó kì í fọwọ́ tún náwó owó sì ló fi mú pẹ̀lú owó.
Bẹ́ẹ̀ni, ọwọ́ òsì.
Left, ọmọ mi left.
Gbà kó sóríire.
Ọmọ ó máa bu ni, ó máa bu báyìí.
Jíde sínsìn. Passport ní Nàìjíríà sí àgbẹ̀ kí ọ̀rẹ́ passport.
Dúró ọmọ mi, dúró sexy, ẹyẹ ọ̀rẹ́ mi ṣẹ́dí yàtọ̀ sí pé ìyàwó lé lọ́mọ yìí bó ṣe wà ẹ́ akínmìrè ṣe ní sọ́ọ̀nì mọ́ ẹ.
Irọ́ ni.
Ẹ gbàgbé, bó ṣe wà ẹ́, ọmọ mi máa ń ṣeré tán ni.
Akínmèrè ṣe.
Ó máa ń ṣeré gidi gan. Akọ́kọ́ bẹ̀rẹ̀ láti wọ́rọ̀, tó bá wọ́rọ̀ akọ́ lọ high life, lẹ́yìn high life báyìí àlùjọ ló bẹ̀rẹ̀, aláìmáa dàlúbọ̀lẹ̀ gidi gan ni tó sì kékeré.
Lórí àwọn kan wá lọ sí di ATM, wọ́n á mú káàdì wọn dání. Àti ìbọ̀ apọ̀wó. Àmọ́ àwọn eléyìí wọn ò ní káàdì. Wàá kàn lọ ní nature òun lẹ́wà gbowó fún wa. Ó gbà.
Nature ó ti mọ kí ìyẹn jù, èmi nature all the money, èmi ní síbi àwọn yìí Central Bank lójú.
Hey, nǹkan tí mo wá ṣe ń bà ẹ̀kọ́ nìyẹn. Ọ́dìmọ̀ náà kí náà forúkọ ẹ̀. Mo délé, mo bá àwọn kinní kan rádaràda tó yẹ pé wọn ò lè dúró tẹ̀ lọ́jọ́ alẹ́. Àwọn títí wọ́n ti ta, títí wọ́n ti bàjẹ́. Àwọn tó yẹ pé mìáká ni wọ́n àpapọ̀ ọyẹ gidi. Mo bá wọn lé ẹ̀, mo ní láti máa béèrè lọ́wọ́ wọn pé àwọn wo náà béèrè. Wọ́n láti máa sọ fún mi pé nǹkan tẹ́mi wá ṣe ń bíbàyìí làwọn náà wá ṣe ń bíbàyìí. Jọ torí Ọlọ́run ṣe lè ṣàlàyé fún mi.
Ah, ìyàwó mi, ìgbà tó kọ́kọ́ ní o bá àwọn nǹkan rádaràda, mo kọ́ wí pé àbí nǹkan mi ti ṣẹlẹ̀ ní ilé ni. Èmi ò sọ wá mọ̀ pé àwọn obìnrin ló bá ń lé tó ní kíní kan. Ìyàwó lé ní wọ̀, mo ti plan wedding fún wọ̀, bó ṣe wà yìí wedding straight ni. Bẹ́ẹ̀ ni ìyàwó lé ní náà, ó yẹ kó keep prestige yẹ náà. Kí ló dé tó ń ṣe báyìí? Kó sí bẹ́ẹ̀ nìkan fáwọn ìṣòro àwọn ilé ẹ̀kọ́ wa jẹ side attraction ló ń wò yìí, má wà ariwo ọjà rárá.
Nǹkan àyà àwọn èlò ń jẹ́ lójú àbí? Sórí léni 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 ó máa tẹ̀lé mi délé. Léni léni ìjọ tí a bá rí ibi níbí wọlé. Ó yá dìde já lọlé.
Ah, kí ló dé? Ẹ̀yọ̀ ọ̀rẹ́ mi ẹ̀dẹ̀ ń gbó mi ràn, kí ló dé?
Ó yá dìde jẹ́ ká lọ. Ilé ìjà kíákíá báyìí.
Ẹ̀yọ̀ ọ̀rẹ́ mi, mo ti jẹ̀fọ́.
Gidi gan.
Gidi yes.
Ó bẹ̀ ṣe ó bẹ̀ ṣe ó bẹ̀ ṣe lè
Gírí.
Ọ̀ nǹkan tó ń ṣe ó máa regret ẹ o.
Kí ló dé tó ń ṣe báyìí náà? Kí ló tó ń ṣe báyìí náà?
Nǹkan tó ń ṣe sórí nǹkan tó ń ṣe ṣé wọ́n sọ pé ìyàwó ilé ni ẹ́?
Ó mọ̀ pé mo love ẹ náà. Ó mọ̀ pé mo love ẹ.
Ọ̀ ìyàwó ilé náà ló gbé jáde àbí? Ìyàwó ilé náà ṣe rí mọ́yàn àbí? Màá wá fi ayé wọn ẹ̀. Máa yẹ kó mọ̀ pé obìnrin ni mí. Máa yẹ kó rí pé bàbá ẹ̀ kò pè lówó. Ah! Máa yẹ kó mọ̀ pé òun kì í ṣe obìnrin. Ṣé nǹkan tí màá ṣe fún ẹ? Nǹkan tí màá ṣe fún ẹ? Máa yẹ kó mọ̀ pé mo ní bàbá ń gbẹ̀jọ́. Màá fi ayé wọn ẹ̀.
Ó pariwo ayé o, sólógún de.
Kò yé mi, ṣé òun ló ṣe ìlú ni?
Ó yà mí ṣe sọ àbíjà ni. Kí ló wá gùn gbógbójú lé?
Màámi, kan tó kó kéré sí tiwọn.
Gbàgbé òṣì, gbàgbé orí burúkú. Níbo? Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣé o rí àwọn eléyìí? Ó ṣeé ṣe kọ́ wọn ti mú. Ṣé o rí títa àyà mi? Gbàgbé wọn ò tí tẹ̀sẹ̀ rárá. Ó ń gbóná fẹlifẹli ló ń tutù gan.
Sáìmù tí ẹ ti lọ, sáìmù tí wà làwọn á lò lọ́wọ́ ìṣọgbọ́.
Àwa tó yẹ ká gbèjà ẹ, ó kọ́ tẹ́jú wa mọ́lẹ̀. Èmi kan máa jẹ́ kó yí ẹ pé temple run èèyàn mẹ́rin márùn-ún kì í sa, èèyàn kan ló máa ń dá sa. Níbo ló gbà wọlé?
Ṣé o rí nǹkan tí màá bẹ ṣe? Tí màá ṣe fún ẹ? Tí màá ṣe fún ẹ? Wàá mọ̀ pé wọn kì í ṣe obìnrin.
Sọlá sí ọ̀dà tí ń gé borí o. Èmi pa ayé tẹ́lẹ̀ náà báwo ṣe wáyé.
Wọ́n sáré ẹ́.
Kí ló tó kú náà?
Ọmọdé agunrú ló máa fẹ́ jẹ.
Ó lẹ o ó jáde ń jà ó jáde.
Dágunró lóògùn ni àwa ń jóògùn fúnra wa nílé.
Ọ̀gbẹ́ni.
Fẹ́yìntì mi, fẹ́yìntì mi.
Ọkùnrin ayé kìtọ̀ ẹ mọ̀ pé òun nìkan ni àwọn obìnrin mẹ́ta là wà, kò lè ṣe náà.
Bẹ́ẹ̀ni.
Àjẹ́ kan lòun o, àjẹ́ mẹ́ta lẹ́yìn, ẹ má gọ̀ o.
Ẹ wo, èmi kàn ń dọ́nu ni o gbẹdàgùn fowó ṣoògùn àwọn aṣoògùn ilé ẹjọ́ ṣé mi ní paracetamol.
Àlàyé má gọ.
Bó ṣe wà ẹ̀ sìn ẹgbẹ́ kan tó ń sọ, ó ní àwa máa rí owó, a máa pè pépà.
Ó sí dandan bàbá ọdún money ló sọ.
Blood money kọ́ lélẹ́yìí, natural ni.
Èmi náà kọ́ mú ìgan ni mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ó nà kọ́kọ́ wà tẹ́ mọ̀ tún fẹ́ kẹ́ mọ̀ lẹ́nìí.
Ó yá, mo jókòó, mo á wò pé àtàlù tún lówó jù mí lọ́rùn ìtawà yìí. Mo pé ṣó wọ àṣà. Mo á wo àwọn mẹ́ta kan, mo pé bí owó àwọn yẹn fẹ́ gara. Ó ti yẹ Dangote, Andos.
Ìkejì. Ìkẹta.
Andos yẹn mọ́ ńlá ló ń pín mọ́tò gan. Ó dà, mo kàn tí wọ́n pọ́ Ọbásanjọ́ wà lára wọn, ó jẹ́ mẹ́ta. Àwọn tó lè là mí nìyẹn. Mo kàn lókè báwọn ṣe máa get account wọn kàn ta gbàgbàgbà. Mo kàn rí sí Dangote ni mo nà.
Ó nà.
Mo ṣe léṣe, mo ṣe lẹ́gbẹ̀ẹ́. Mo kàn ti rí ti Andos ni lọ́dọ̀ tìyẹn dàbí ẹni pé kí èèyàn fẹsẹ̀ láti ibà ìdé Ìlọrin. Ó dà, nígbà tá a máa jọ wà sáìsì kan náà, èmi àti Ọbásanjọ́ ni.
1, 2, 3, 4, 5, 6. Ìwọ náà 7, màá ká ẹ̀ torí pé ojú ọmọ mi. Kí ló dé? Kí ló dé wọ́n fi ṣe yín ni? Kí ló dé? Ah, ẹ̀yin ni lónìí lánàá bí ẹ̀kọ́ àkọ́kọ́ jẹ. Gbogbo club àgbáyé ẹ̀yin lẹ wà ń bẹ̀. Gbogbo obìnrin tó ń ṣe láyé, gbogbo àwọn títí títí ẹ̀yin ni. Ọjọ́ kan mo tún dé bí mo bá kan tó dàbí ẹgbẹ́ mi. Kí ló dé? Ẹ ti ẹ bẹ̀rù ọlọ́. Ilẹ̀ yọ ẹ̀yin ọmọ yìí. Ilẹ̀ yọ. Ah, gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ ọlọ́wọ́ àjẹkó lẹ́yìn. Àwùjọ ìwọ ṣèyí, ó sọ̀rọ̀ di nature. Wọ́n ní ẹ̀jẹ̀ òdìmọ̀ ní. Abẹ́rẹ́ pé mi mọ ṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ ṣé ẹ pé mi mọ ṣẹ́ tẹ̀ ń ṣe?
Mọ iṣẹ́ tá à ń ṣe òṣìṣẹ́ táwọn èèyàn lè mọ àwọn oṣù lè iṣẹ́ tá à ń ṣe a lè sọ.
Shut up! Shut up! Ìwọ ló máa sọ iṣẹ́ tẹ̀ ń ṣe fún mi. Ṣé mi mọ̀ pé yahoo lẹ̀ ń ṣe? Yahoo lẹ̀ ń ṣe.
Ó mọ̀mí sinẹ́, wọn kì í pè ní ìyàwó sinẹ́ lórí títì, hustling ni wọ́n máa ń pè. Like owó tó jẹ àwọn bàbá bàbá wa, òun làwọn ń gbà padà. Ìyàwó òde kì í ṣọlẹ̀, àwọn èèyàn ni wọ́n ń dàpọ̀ mọ́ra wọn, kára yàtọ̀ sí lace.
Ọ̀rẹ́ mi.
Ṣara. Mo sọ̀rọ̀, o tún ṣe rubbish.
Ṣé wọn lọ gbá létí ni?
Nínú àwọn ọmọ olùgbà náà.
Àwọn tó gbọ́ ọmọ létí wọ́n lè gbọ́ ọmọ lọ́mọ.
Àkéèyàn má gọ̀ ní ìyẹn gbà yẹn.
Mọ̀mí sinẹ́.
Owó tí baba ńlá yín tó ti gbà, òun lè fẹ́ wá gbà. Wọ́n sọ yẹn fún wọ. Wọ́n sọ yẹn fún ẹ. Ẹ wo, tó bá yẹ, ẹ máa di yahoo plus. Yahoo plus ní àwọn tó yẹ pé wọ́n ń gé orí, wọ́n ń gé ọ̀nà, wọ́n ń ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà ṣe. Tó bá yẹ ẹ̀dá yẹn náà.
But mom sí, kí ló dé náà? Mo ń carry responsibilities mi lé ilé lórí náà. Kí lè tún fẹ́ náà tí mo ò ṣe fún yín náà? Àbá ẹ́.
Alágẹmọ ti bímọ ẹ̀ tán, àìmọ̀ jókòó sí lọ́wọ́. Mẹ́rin irú ẹ̀ ni mo bí, ọkùnrin mẹ́rin, mo wá bí obìnrin méjì òdì mẹ́fà. Gbogbo ilé tí mo ṣe, mo ń ṣọ̀rọ̀ abiyamọ ni. Kọ́ bá sọ pé mi ò gbìyànjú tó. Mo gbìyànjú lórí ọ̀rọ̀ ẹ̀, mo gbìyànjú tó.
Mom sí, mẹ́rin tẹ́ ń sọ yẹn gan, èmi gan mo ṣe ń ṣe bàbá lórí wọn náà. Èmi mo ṣe ń carry responsibilities mi náà lórí wọn.
Shut up! Kí ló ń tọ́jú lára wọn? Kí ló ń tọ́jú lára wọn? Ta ló rán ẹ ń ṣẹ́? Ta ló rán ẹ ṣẹ́? Ta ló rán ẹ nítọ́jú? Ẹ awútọ́ mò ń ṣe bẹ́ẹ̀dẹ̀, ẹ wá kó mọ́tò mẹ́ta. Wọ́n ní ìwọ oní lọ ra range tó wà bẹ́ẹ̀, wọ́n ní ìwọ ló rà. Ọ̀rẹ́ ẹ̀, wọ́n ní ọ̀rẹ́ ẹ̀ kan, wọ́n ní ẹni ra bíi C class, bíi C class.
Ẹ èmi lèmi rà ẹ.
Ìwọ ló rà yẹn, ìwọ ọkọ wọn ló rà kan náà.
Yeah, posh car ni mi rà fún yín, customized car ni mọ̀mí sinẹ́, kẹ́lẹ́ enjoy ẹ̀ náà ni.
Èmi ò lè gbà á, mọ́tò èmi ò fẹ́, èmi ò ń ṣàmọ̀lẹ́ ló ń jẹ ìyà.
Mọ́mì, mọ́mì, ṣe rí àwọn mọ́tàrà fún yín yẹn, oúnjẹ ọmọ lẹ́ ń jẹ.
Mi ì lè gbà mọ́tò yìí, ẹ wá kó mọ́tò yín nínú ilé mi o, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe o.
Mọ́mì, oúnjẹ ọmọ ni, àbí kí n ká ti gbọ́ pé ẹ̀yin ya wa, ẹ̀ tẹ́ bí wa, ẹ̀ ti bẹ́ẹ̀ dè táyé má gbọ́kọ́ máa mọ̀ kódà.
Láìláì, kí ni mo fẹ́ fi ṣe? Ṣé mo ta mọ́tò ni? Mo ní mọ́tò méjì, ẹ̀tún kó mẹ́ta wá, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, wo ìwọ ń tiẹ̀ tí o bá lọ change, ìpadàbọ̀ mi wá sí bíbá yóò ní dá rárá. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ẹ wo wọn, all the money.
Ó dì mọ́ ní àwa là ń jẹ́ bẹ́ẹ̀ mà.
Get up! Ẹ̀yin lẹ́ ń jẹ́ ibo, ẹ̀yin lẹ́ ń jẹ́ ranù. Eléyìí tó gbé wọn bí dà. Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀yọ̀ bọ́dọ̀.
Wàrà wa ìyá yẹ, ṣùgbọ́n mi ò fi ṣeré bóyá ìwà ẹ o. Ó lè sọ̀rọ̀ sí mi látìní dọ̀la, ìyá mi ni, mi ò fi ṣeré. Ṣé o ń gbọ́?
Èmi ò gbọ́n débi.
Níranù ṣẹ̀ṣẹ̀ ń wà mí ni yín lábẹ́ ẹ̀ sọ.
Ọmọ mọ̀mí sinẹ́ ti bínú gan.
Náà kò ṣe ìbínú yẹn kankan ló ń ṣe mí o, tó ń bá wa sọ̀rọ̀ yẹn ká mi lára gan. Tó ló jẹ́ mọ́mí ẹni ọ̀ká ní màmá mi ni èmi máa ń fún wọn lésì.
Ọmọ ó wọ̀ mí lè kúnná mẹ́rin.
Yọ̀rọ̀ bọ́ọ̀lù kẹ̀, ó kì bá ṣe wà yìí wípé torí pé mọ̀ sí ṣe lé ẹja lọ gbẹ̀mí sí. Ẹja lọ gbẹ̀mí sí. Ẹja lọ gbẹ̀mí sí.
Báwo? Ṣé wàá bá? Ó ní bínú pé mi ò tiẹ̀ sọ fún ẹni tó jáde. Ẹ mú sáré lọ wo sáìtì ni, mo lọ wo ibi táwọn pípẹ́ ẹ̀ bá ṣe dé. Irú nǹkan street site ẹ̀ gan mo wà báyìí. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tí mo ní kọ́. Ok, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Bá mi sọ fún tí bá ti dé, bá mi sọ fún pé tí bá ti dé báyìí máa lọ gbẹ́nu sí street ni. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi. Mi ò lọ́rẹ̀ẹ́ òṣì. All right, kò sí wàhálà, ó ṣe. Yeah, mi ò ní pẹ́ dé, má worry, mi ò ní pẹ́ dé. Ok, kò sí problem. Ọ̀rẹ́ mi.
Ẹ káàsán, ẹ pẹ̀lẹ́ alàgbà, arán mi sí yín ni. Gẹ́gẹ́ bẹ̀rẹ̀ ti ṣe mọ̀ wípé ègbé ni fún ẹni tá a fi ṣẹ́ rán tí ò jẹ́, ègbé sì ni ẹni tá a kò fi rán tó ń jẹ́. Ṣé ẹ máa gba nǹkan tí mo bá sọ fún yín báyìí? Ẹ léjú mọ́ mi. Iṣẹ́ tá a fi rán mi ni mo dẹ̀ gbọ́dọ̀ jẹ́ fún yín. Gẹ́gẹ́ bí mo ṣe ń wí alàgbà, ṣe rí láti wákàtí ọ̀wọ̀ tí mò ń sọ̀rọ̀ yìí lọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ ṣọ́ra fún nǹkan mímu àti ohun jíjẹ. Yálà bóyá ẹ ṣí ọtí ni o, ẹ wá padà wọnú ilé láti lọ mú nǹkan. Tẹ́ ẹ bá padà síbi ọtí yẹn, ẹ jọ̀ọ́ ẹ má padà mú ọtí yẹn mọ́. Ẹ gbọ́rọ̀ Ọlọ́run dáadáa o, ẹ gbọ́rọ̀ Ọlọ́run torí pé a fi rán mi ni, mo dẹ̀ gbọ́dọ̀ jẹ́ fún yín. Gbogbo ohun tó bá ti ń gba ẹnu wọlé, mo fẹ́ kí ẹ ṣe kí ni, kí ẹ ṣọ́ra fún ní jíjẹ. Oúnjẹ tẹ́ ẹ bá ti mọ̀ pínlẹ̀, tẹ́ ẹ ti mọ̀ kúlẹ̀kúlẹ̀, alàgbà, ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run ọba tó dá yín, mo fi ìṣẹ̀dá ayé àtọ̀run mo fi bẹ̀ yín, ẹ má ṣe bá wọn jẹ́, torí pé iṣẹ́ ń bẹ níwájú yín tẹ́ ẹ sì máa ṣe. Àmọ́ ẹ má ṣe ṣe kí ni, ẹ má ṣe kọtí ikún sọ̀rọ̀ Ọlọ́run. Ṣẹ́gun alàgbà, àlàáfíà ni fún yín.
Àbí kí ni gbogbo wọn wo rádaràda yìí? Kí ni gbogbo nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí? Nàìjíríà yìí gan kò tiẹ̀ yé yán mọ̀. Imagine kí n má mọtí, kí n má jẹun. Àti ẹ̀gbọ́ tí oúnjẹ. Kí n tó dé position tí mo wà tó ń pariwo all the money lọ́tún lọ́sì ni pé ó yá nature nasi nature ọmọ ìyá mi o, kìíní kan kìíní kan o. Ọmọ yìí pé mo gba burúkú àwẹ̀ kí n tó dé position yìí. Àwa ń sọ̀rọ̀, wọ́n tún wá sọ̀rọ̀ tí ó bá gbogbo ẹ̀jẹ̀, ó tún sọ̀rọ̀ ọtí. Èmi ló yẹ pé lásán tí bá jí láàárọ̀ mo gbọ́dọ̀ kọ́kọ́ fẹ́nẹ́ sí ṣan mi. Ní pé okay o, thank God is today o. Ní pé ó yá, kàmá tí wàá sọ thank God is Friday. Irú irọ́ gbogbo kátàkátà ìgbogbo gan lélẹ̀ gan-an. Ok, ìyẹn tí wàá tán lẹ́gbẹ̀ẹ́ kan. Èmi tó yẹ pé lásán ẹlẹ́dàá tó dá ẹnu gan-an, ó mọ̀ pé nǹkan gbọ́dọ̀ máa wọlé kó máa jáde. Kò bọ́ sí bọ́ sí.
Yorùbá ṣe àti ní ẹni tó bá ti ń bá rìn má fura sí wa, tó bá ti fura sí yẹra fún tí wàá fẹ́ bá wa ṣe mọ́ kọjá ká mọ́ nù náà step the other one.
Fúnra ara ẹ̀ ló ṣí Andre o, ó lè ṣe ṣí báyìí ó dẹ̀ mú lẹ́kìnní mú bí ẹ̀kejì. Ó kàn lè jáde bíi pé mo fẹ́ yí ara mi o. O lè bílí pé tí bọ̀bọ̀ ṣe máa wọlé padà kò bá mi máa ń dẹ̀ yìí mọ́. Ó láti gbé ó lọ dànù, ó kàn tún ṣí mi ni pé àwa máa wò pé ah, kí ló ṣẹlẹ̀, kí ni ìtumọ̀? Ṣé mo kò ń fura sí mi níbi ẹni pé mo ti fi nǹkan sínú Andre fún òun? It's not making any sense to God. But nǹkan tẹ́mi kọ́ conclude fún lélẹ́yìí ṣe ti understand, because ẹni tó bá ti ń fura sí má bá rìn, ẹni tó bá dẹ̀ ti ń bá rìn má fura sí. Ẹ jẹ́ ká pé bọ̀bọ̀, ẹ jẹ́ ká jẹ́ kó mọ ọ̀nà wa káwa náà rí inú ẹ̀ pé wà lọ́ ń lo ẹ̀ tó bá ti jẹ́ kó fi máa fura sáwà.
Lórí ẹ̀gán snẹ́ gbogbo paparazzi bọ̀bọ̀ yìí ti ń pọ̀ jù mẹ́ snẹ́. Ṣé yẹn làwọn máa ṣe ni fáwọn ọ̀hún la fẹ́ ṣe yẹn dà? Bọ́bọ̀ tí a fọ́ ni jù lóòótọ́ o, Ọlọ́run a ní tèmi náà ọ̀rọ̀ oúnjẹ ò sóúnjẹ má tiẹ̀ kí n sọ̀rọ̀ oúnjẹ ṣàwámà pé òkè mo kàn jẹ ṣàwámà yẹn tí mo kún láì ṣàwámà ó dà mo jẹ́ mo ṣẹ̀kùn mo dẹ̀ ní òkè ó rí pé mò ń jẹ́ lọ́wọ́ mo dẹ̀ ní ọmọ bàjẹ́ ń bẹ̀ o, this guy no collect am o.
Bàbá máa yìí dáa. Dà lóhùn ló ṣọ́ tí ò bá mi mú parí mọ́.
Mi ì fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ibi ẹni gbàgbà ọtí ara. Ó ti yé wa bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká pe nature. Ká jẹ́ kó mọ̀. Nǹkan tí ò dáa kò dáa ni kò lórúkọ méjì. Ṣé ti yé wa bẹ́ẹ̀? Nature na G-boy àbí G-boy.
Of course.
Kí ló wá fẹ́ sùn? Ó ń gba control, mo gba control.
I dey collect my own too.
Àwọn náà ń gba ọ̀gá tó ń gbà ni.
Ẹ gbàgbé bó ṣẹlẹ̀, mi tí rí owó tó lórúkọ tẹ́mi ò gbà o. Ah, gbàgbé o. Àgbà sísá àtúgbà náírà tìlú wa. Ó dà mo tún gbà sí Ghana. Mi tí ì rówó sẹ́ owó tó bá lórúkọ tí mi ò tí gbà bóyá kò tí lórúkọ ni. So a máa pe a máa sọ fún inú my chairman. Everybody gbà lórí owó ẹ̀ nù.
Ọmọ ká kúrò lórí ẹ̀sìn náà.
Ah, ó jẹ́ ká mọ̀ nínú sinẹ́mẹ̀.
Mo ń bọ̀. Mo dókun mo fòkun wárí o. Mo dọ́ta mo fọ̀sàwẹ̀. Mo débi lékelèké ti gbé fojú gba ẹni. Mo fèrè ọ̀fẹ́ gbéra sọ. Òkè gájòkè, òkè gájòkè. Mo ga jọ̀tá mi lọ torí gbogbo lọ́wọ́ yọjọ́ orí o. Ifá bó bá ń bẹ́ ń gbèrè òkun kó sáré wá. Bó bá ń bẹ́ ń gbèrè ọ̀sà kó rí nànà tètè kó wá kó èmi àsùnkúndàfá lọ́nà. Bó bá wá ń tọ̀nà tẹ́lẹ̀ olúfẹ̀ máa bọ̀ kó wá kó èmi àsùnkúndàfá lọ́nà. Torí wájú ọpọ́n fọgbọ́, ẹ̀yìn ọpọ́n fọgbọ́, olùmúlọ̀tún ọlọ́kan ló sì. Àárín ọpọ́n ifá ìta òde ọ̀run, má fi re pé bí, má fi bí péré, má sì fòlòlò fọhùn, bó bá ṣe rí ni o wí. Dárúkẹ́lẹ́ lórúkọ tí wọ́n pè bá o. Ayìnìkẹ́lẹ́ lórúkọ tí wọ́n pè wọ́n dodo. Àjìtàfà lórúkọ tó pè wọ́n ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ inú o. Jáde kúrò náà ọmọ ènìyàn kó lọ rè bọ́ sínú ẹranko. Àwífún ni kó tó dání àgbàjà káàdì ni. Adé fún ẹnu ẹnu máa fi kọ méje. Ẹnu ẹnu la fi kọ màá jẹ.
Gbomijé lójú mi, ifá ọ̀hún lágbára pọ̀ ni. Ẹ wò ó, ọmọkùnrin tẹ̀mí wò yìí, ó ti lọ rè jẹ́wọ̀. Ó ti lọ rè jẹ ìwọ̀. Ẹ ìyá, ẹ bá ń bi àwọn ọ̀rẹ́ rẹ̀ pé kí ni nǹkan èèwọ̀ tí wọ́n jẹ àti pé kí ni ibo ni wọ́n ti lọ rè jẹun, pàápàá jùlọ tí wọ́n mọ ibi tó ti lọ rè jẹun jẹun.
Ẹ̀gbọ́n, oúnjẹ wo lẹ jẹ kẹ́yìn? Wo lẹ ti jẹun?
Ṣé ìjẹta nígbà tí ilẹ̀ ṣú wa, a yà sótẹ́ ọkàn láti lọ sùn ẹ̀mọ́jú. Níbi láti jẹun, oúnjẹ ìrònú jẹ last tí ààrẹ ìbẹ̀rẹ̀ sí lára. Àìtẹ́ tí kúrò ní òtẹ́ yẹn tó ti ń ṣe bó ṣe ń ṣe yìí. Ẹ wo bàbá, ẹ kí ló lè ó jẹ́ oúnjẹ yẹn, á jẹ́ bẹ́ẹ̀.
Ìwọ náà jẹ́ nínú oúnjẹ ọ̀hún. Ẹ wá wò ó, ṣe é dábì tẹ́ ẹ ti jẹ oúnjẹ ọ̀hún mọ̀, pàápàá jùlọ ṣe mọ ẹni tó ta oúnjẹ ọ̀hún fún yín? Ẹ mọ̀.
Tó bá jí mi lójú oorun, mo dánmọbìnrin náà mọ̀.
Àbùṣe ti bùṣe. Ẹ wá wo, ẹ wá gbéra sí ẹ wá lọ rè wá onítọ̀hún lọ. Tẹ́ ẹ bá ti wá rí, ìgbà òun ní ọ̀rá rẹ̀ ó tó yá.
Ẹ wo bàbá, ẹ jẹ́ kí n sọ kí nǹkan fún yín. Màmá nàyàn o. Màá nà ọ́.
Ṣé ìyẹn bá yín sọ? Ayé kan ká lọ sílẹ̀ ká lọ fún ẹnìyẹn wá.
Màá nà débi ni.
Ẹ má lọ rè já bẹ́ẹ̀ o, àwọn fi kẹ́ lọ rè wá wá.
Ẹ wo ẹjẹ́ àjà, ẹ jẹ́ ká sọ fún pé kò tó ṣe òdà, màá nà bí. Màá nà lálálá. Ẹ má wọrí, àwọn jẹ́rìí bí mo ní bí. Màá nà bí.
Ẹ má lọ rè já bẹ́ẹ̀ o.
Màá nà.
Má já o. Má já o. Àwárí lobìnrin wá nǹkan oṣù. Ẹ wo ìyá, ọmọ yín ti lọ rè sáàmì sígbà. Ó wá lọ rè sọ gbádùn, ó ti gbàgbé pé ọjọ́ tóun bá tó rí gbà lówó tó rẹ́mi rẹ̀. Ẹ wò, bẹ́ẹ̀ bá rí onítọ̀hún, eléwé ó sunkún, àjà ó jí wọn ló ń gbò lẹ́sẹ̀, àyàfi kẹ́ ẹ wá. Torí àwárí lobìnrin wá nǹkan oṣù tiẹ̀.
Màmá, kí ló tẹ̀ bẹ́ẹ̀ mi lẹ́bẹ̀ẹ́ yà? Kí ni tèmi pẹ̀lú pé ara ọmọ yín ò yá? Nígbà tí ọmọ yín tó ń pa oríṣiríṣi obìnrin jẹ, ṣẹ́tọ̀ yín ò pé pé ìwọ ọmọ mi kò wá mi kò má pa oríṣiríṣi obìnrin jẹ, ẹ wá ń bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ òṣì, ṣé ó sọ pé mi mò ń ṣe ọmọ yín ni? Ṣé ó ní èmi ni mò ń ṣe ọmọ yín? Èmi kọ́ ni mò ń ṣe ọmọ yín o. Á bẹ́tà kẹwẹ́ ní tó ṣe ọmọ yín lọ. Torí bí mo ṣe wà, inú mi dùn bàjẹ́ pẹ̀lú bí ara ẹ̀ ò ṣe yá. Lórúkọ Jésù, kò lè gbádùn o. Kò lè gbádùn màmá. Báwo lè fẹ́ gbádùn? Kò lè gbádùn.
Jọ ọkọ mi torí Ọlọ́run jẹ́ kó gbádùn. Ló ti kúnlẹ̀ àbí ọmọ jọ ọmọ kúnlẹ̀ fẹlẹ́dà ìjọ torí ọjọ́ kọ́ ọmọ mi gbádùn jọ.
Màmá kò lè gbádùn. Lágbára Ọlọ́run tẹ́mi sí tẹ́mi gbójúlé kò lè gbádùn. Kò lè gbádùn. Ṣé inú mi dùn gan pé ara ẹ̀ ò yá? Bó dẹ̀ ṣe wà yẹn, èmi kan tó wá síkùnrin ẹ̀sẹ̀ mi, màá tún fi lé nǹkan tó ń ṣe torí kò lè gbádùn. Arákùnrin èmi náà pé kò fẹ́ mi torí bí mo ṣe wà, ṣé máa ní pé mi ò dá lọ́mọbìnrin tó? Wọ́n máa ní pé mi ṣe rí mọ́yàn, kò lè gbádùn. Kò lè bọ́ bẹ̀, kò lè bọ́ bẹ̀ tó lára ń kan bí ara ń ta bí ẹ̀ kó dúró lórí èmi nìkan, kò lè bọ́ bẹ̀.
Ọkọ mi wá ń bì jọ.
Tí ẹ bá pẹ́ màmá, tí ẹ bá pẹ́, màá tú ọjà lẹ̀ fún yín.
Ọkọ mi, ah, mo tẹ́, mo dáràn. Ah.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ ẹnìkan ní mo béèrè.
Ẹnì
Kitchen ló ti ń ṣiṣẹ́. Ó pupa báyìí.
ó pupa. Ah, àǹtí yẹn ò wá láti bíi 4 days. So, a dẹ̀ pé nọ́mbà wọn kò lọ.
4 days. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣé ẹ mọ ibi tán gbé?
Àmọ́ ibi tán mi mọ ibi tán gbé, àmọ́ ibi tán gbé.
Ẹ mọ ibi tán gbé.
Yes sir, ṣé kò sí kankan sir?
Ṣé mo lè rí mánéjà?
Okay, no problem.
Ó yá, ìjọba fẹ́ rí o.
Ẹ jókòó, ẹ jẹ́ n bá yín pè wọ́n.
Kí n jókòó. Ah, ẹ má wọrí, kí n jókòó.
Hello sir, manager. Èèyàn kan béèrè yín ní reception. Okay, kọ́ máa bọ̀ àbí? Okay, ń bọ̀ wá bá wọn. Okay sir. Okay. Ó náà wọ́n ń bọ̀ sir.
Ẹ káàsán sá.
Mánéjà àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ káàsán.
Ẹ sàn.
Ẹ jọ̀ọ́, lady kan mo béèrè. Ó pupa báyìí, ó ń ṣiṣẹ́ ní kitchen.
Ó pupa báyìí. Ah,
Kò wá láti bí 4 days.
Wọ́n fọ́jọ́ 4.
In fact, inú tiẹ̀ ń bí mi gan, kò wá láti 4 days, kò tiẹ̀ pè á pè nọ́mbẹ̀ ọ̀ lọ. Ẹni ẹ̀ wò, ṣé bí èèyàn ṣe ń ṣiṣẹ́ nìyẹn ni? Ẹ ah ah, tó bá dẹ̀ ń wáṣẹ́, wọ́n á máa bẹ̀bẹ̀, wọ́n á máa bẹ̀bẹ̀, wọ́n á máa kúnlẹ̀. So ẹ tiẹ̀ wò bó tiẹ̀ wá gan sẹ̀, mo ti ní kọ́ bá ń type lẹ́tẹ̀ lẹ̀. Èrò tó bá ti ń dé báyìí, lẹ́tà ayọ̀ ni má bá mi gbélé lọ́wọ́.
Ẹ jọ, ṣé ẹ mọ ibi tó ń gbé?
Ibi tó ń gbé lọ́hùn lọ́hùn ọ̀ wàláhì mi mọ ibi tó ń gbé.
Wọn ò kọ application àbí?
Ó kọ application bọ̀, ìgbà tí ìṣòro l'accountant, kitchen lásán ló ti ń ṣiṣẹ́, máa máa trace address kí ẹni tó ń ṣiṣẹ́ ní kitchen náà kí n.
Kitchen rẹ̀ ń pè ní kitchen lásán, ibi tó ti ń dáná oúnjẹ tí èèyàn fẹ́ jẹ. Ok, ẹ mọ ibi tó ń gbé.
Òun kọ́ ló ń kówó hòtẹ́ẹ̀lì dání, so ni mo fi máa wá lọlé fún.
Ok, torí pé kí n ṣóun ló ń kówó hòtẹ́ẹ̀lì dání.
Wọ́n kú, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ẹ kò fún mi bí ìṣẹ́jú díẹ̀ lábẹ́ bó tilẹ̀ kó jẹ́, ó dá mi lójú. Ẹ wá wọn kàn.
Ẹ jọ, uncle, gentleman, kí ló ń ṣe arákùnrin? Kí ló ń ṣẹlẹ̀?
Kò yé mi sá.
Wò ó, má dá wọn lóhùn, bóyá ti jọ dà nǹkan pọ̀, ó ṣàyí ẹ wọn kó máa yí ẹ.
Láti Elewedu Police Station, you are under arrest.
Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ nísìnyí tí ọ̀nkú yìí wá ń sìn? Wọ́n kàn ń sọ pé àwọn ń béèrè èèyàn kan ó ń ṣiṣẹ́ ní kitchen. Ó dẹ̀ sọ pé ẹni yẹn ò ṣiṣẹ́ ń bí mọ́. In fact gan, mo ti ní kó máa type sack letter ẹ̀ lẹ̀ because èèyàn wá fọ́jọ́ 4. Ẹ lè imagine. So ọ̀nkú, kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Ṣé mi ló ń kú? Èmi ló ń kú. Gbogbo ẹ̀dá tó bá robi sí mi, kíbi jẹ́ tiẹ̀, èmi ló ń kú. Ẹ kò ẹ wò, kò gbà mí ìṣẹ́jú láti kọ́ ọmọ táwa dàbí irú. Mo kàn fẹ́ kọ́ ti tọwọ́ òfin bọ̀ ni. Owó yìí gbọ́, àmọ́ dúró sí junction bẹ́ẹ̀, máa fowó, máa pàṣẹ owó, máa fún àwọn ọmọ ikú lówó tó máa dàbí tó máa sún bí. Mélòó lára yóò tẹ́tẹ́ kọ́ anírú ẹ̀ mẹ́rin márùn-ún síbì kan.
Manager.
Ọ̀gá ọlọ́pàá.
Ẹ máa wọ̀lú gbélé tẹ̀ ń sọ yìí, tẹ bá dàgọ̀ àlọ́, ẹ máa kọ́ sí statement. Ẹ ṣáà tẹ̀lé wa bọ́ ẹni.
Kí n tẹ̀lé yín, kí n lọ kọ statement?
Gentleman, ṣẹ́rí ìrísí mo rí yín, mo rí as a gentle person.
Èmi ò lẹ́kì ọmọ fi suit àti tie judge yẹn o.
Ṣé kò wọ́n gentle?
Èyí lọ́wọ́ ọjà nítorí burúkú lélẹ́yìí o, má fi suit judge o.
Ok, mo bẹ ẹ jẹ́ kí n.
Hey, Mr. Man, respect yourself.
Ibo ló ń lọ?
This way.
Àti tó bá wọlé àfọ̀ṣẹ́ wà o, ẹ má gọra yín o, ẹ jọ tẹ̀lé straight.
Ok, ẹni tó bá tiẹ̀ jẹ́ gbìgán sẹ̀ ló máa kú gbì, kò sí nǹkan kan.
Àbẹ yíyá wèrè, ẹ fi packaging ṣe àbí kò fẹ́ dá fún yín, mi respect fún yín. Ìwọ packaging wèrè, a máa tó sun bí.
Ẹ wo bàbá, ṣé ká má tàn yín? Ẹ wo ọmọbìnrin tẹ sọ pé ká lọ wá yìí, á rí o, á ti gbìyànjú gbogbo agbára wa. Arábìnrin ká sọ̀rọ̀ pa ẹ̀. Ṣé hòtẹ́ẹ̀lì tí a ti jẹun kẹ́yìn a tún lọ síbẹ̀. Mo ti mánéjà bẹ̀ mọ́lé. Ìgbà tí mo rí pé kò fẹ́ respond, mo ti ti àwọn òṣìṣẹ́ bẹ̀ mọ́lé. Pàbó ló já sí, àpàdà rí o. Ẹ wo, kí ni solution kò ní kẹjẹ ká wá báyìí?
Ẹ wo, mo ti mọ̀ pé ẹ ní rí. Àmọ́ ọjọ́ kíjọ́, ìgbàkígbà tẹ̀yìn àtọmọbìnrin ọ̀hún tẹ́ ẹ bá tún fojú kọra, ẹ wò, n ò tún sáwó mọ́, n ò já tuntun dábàá tí mò ń jẹ́ mọ́, bẹ́ẹ̀ ni mo wí bẹ́ẹ̀ fún yín.
Bàbá, gẹ́gẹ́ bí nǹkan tó rẹ̀ sọ, kò síbi tá àti wọ́n ọmọbìnrin dé, a ti gbìyànjú títí àárí. Ẹ jọ̀ọ́, ṣàánú mi, ẹ bẹ́ẹ̀ ṣe rí mi, èmi nìyẹ́ àkọ́bí ọmọ mi ni. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run ní ìdìbò rẹ̀ bẹ̀yìn, ẹ jọ̀ọ́, má jẹ́ kó kú o. Ẹ má yẹ kó ọmọ mi kú, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀yìn, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wò, ọmọdé ò mẹ́là, olóhùn mẹ́là kátakátá, ẹ̀là kátakátá ní bàbá ìjàkadì. Ẹ wò, ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ọ̀rọ̀ nù kìíní
Àjọ ní ogi sí ni.
tí mi gbọ́ kìjikìji.
Mo dára ọ̀rọ̀ mú kí báwo?
Ọ̀rọ̀ ń gì.
Ah, mo dára, mo dára, mo dára, mo dára, mo gbé. Ẹ̀yin ọmọ mi, mo dẹ̀ sọ fún yín tó, mo sọ fún yín. Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀yìn. Bọ́lá mi ṣe máa yá ni kẹ́ bá mi fún bàbá yìí o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi rò kó bí abiyamọ. Ikú bí abiyamọ ni kẹ́ bá mi rò, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ wò, ọmọ náà sọ̀rọ̀ nípa rẹ̀, ayá rẹ̀ lè yá.
Ah! Ah! Mo dára, mo dára, bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má yẹ kó bá kú bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ má ṣe báyìí bá kú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ wò, ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó fẹ́ pálápàá sáyé ni, ó fẹ́ máa jẹ́ díẹ̀ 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 títí tí ó fi gbé gbùdùgàjà.
Ah! Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kí la lè ṣe? Solution, ẹ jọ̀ọ́, solution.
Kò sí ṣíṣe, kò sáìsí, àyàfi kó kú.
Kó kú. Ikú!
Bẹ́ẹ̀ ni.
Mo wí kọ́ ooo. Kò sọ́nà àbáyọ.
Ẹ wò, wọ́n wà ti kú. Ẹ má pè mí lásìkò dábàá mọ́. Ẹ fi kan ajá tẹ fi á mi lẹ́nu, èmi mo wí bẹ́ẹ̀. Yóò kú ni.
Níjọ
Yóò máa gbégùn gàjà mi tó wà ní. Ẹ̀yẹ tún bọ́ ní màní wò. Bẹ́ẹ̀ bá wá àwọn orúmọlẹ̀ wọ́n fi pèsè tuntun ní. Ẹ̀yìn Ẹ̀yìn à.
Wọ́n dì mọ̀ ní.
Ọmọ kọ́ ló máa ṣọ́yàn ni o. Ọmọ ṣé téèyàn kan ṣe máa ń kúrò láàrin èèyàn nìyẹn. Ọ̀rẹ́ tẹ́ tíjọ́ wà tipẹ́tipẹ́, á kọ̀ déédéé rí i pé pàdé ò rí pàdé ẹ̀ mọ́, omi wa ń fẹ́ máa bọ́ bùrùbùrù, kò yé mi. Wọ́n gbé káàkiri lọ, and the next thing ni pé ó ń láti kú. Èèyàn tó wà láyé, wọ́n dẹ̀ ń jẹ́ ká mọ̀ pé ó máa kú.
Nígbà tí bàbá sọ tó tún fọwọ́ sọ̀yà pé tó bá yẹ àìsàn yìí, òun ò ní ṣàwò mọ́, mo mọ̀ pé nature ti lọ.
Jésù mi o.
Àti wọn bá ṣe gbìyànjú tó, kò sí bá ṣe wá gẹ̀ wèrè tó. Irú poison wo ló fún yẹn? Irú poison wo nìyẹn? Ó jẹ́ ká mọ̀ pé last food tó jẹ́ poison ni. Mo ti máa ń jẹ́ òtẹ́ ìmọ̀lẹ́ dánwò.
Wọn ò lè provide gẹ́rì yẹn.
Wàláì, wọn ò rí gẹ̀yìn láì ṣe ghost. Wọn ò rí rárá, wọn wà tì. Bàbá níta bá rí gẹ̀ ẹsẹ̀, òun ò ní ṣàwò mọ́. Ó ní tí nature bá tún wá yè é, ó ní òun fún ara òun máa poison ara òun, ó ní kò ní yè.
Ọmọ.
To shows pé nature wà láyé bẹ́ẹ̀ tó sì láyé nìyẹn.
Ó mi pé ó ti kú already.
Ó ti kú already. Kókò kú kọ́tò kọ́ sọ fún pé kọ́kọ́ sọ fún wa nísìsiyìí pé nǹkan táwọn retí ń sìn ní àti ẹ táwọn retí everybody wọ́n ń pé kọ́kọ́ wá sọ fún wa pé nature ti kú, ó tán.
Ìwà kí ló ṣẹlẹ̀? Ọmọ yìí set man, come on, máa fọ ẹ ṣáà ni.
Ah, wá wá, bọ̀bọ̀ bọ̀bọ̀ sinẹ́, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí náà? Ah, wá, à ń sọ̀rọ̀ pé Jésù ń sọ̀rọ̀ pé tóòrùn bá ràn kọ́ kaṣọ wọlé, sójú ara wọn ni? Ṣé ẹ̀jẹ̀ kan ló ń ràn nínú vein ẹni? À ń sọ̀rọ̀ pàdé wá pé ó kúrò láàrin wa, ìwọ sọ̀rọ̀ ọmọ lórí WhatsApp or lórí Instagram. What are you talking about now?
Bọ̀bọ̀ yìí, ọ̀gbẹ́ni, ó bukú gan.
Ọ̀bọ yìí ó dájú gan.
Ó dájú gan, dájú
Gbà tó tiẹ̀ ti lè ps bí mo ti mọ̀ pé ó dájú.
Gidi gan.
What the fuck are you talking about?
But a máa jẹ́ kí èèyàn kú ká tó ṣokẹ́ nínú.
Ó yà mí lẹ́nu náà.
Èèyàn tí kú àti àṣẹ ṣó ń yọ ni.
Ẹ wá, kí ló ń ṣe ẹ̀yin méjèèjì? Kí ló tẹ̀ ń bẹ́ mi sọ̀rọ̀ báyìí? Èmi ò ṣe ọmọ ọwọ́ yín, ẹ gbé mi lẹ̀. Ó kálukú wa ló ní life láti live now. Ókè, gbogbo nǹkan tá à ń fà ń sìn, kí ni tèmi ń bẹ̀ tẹ́ fẹ́ máa kanra mọ́ mi? Ókè, wọ́n ti sọ fún wa pé ókè, bọ̀bọ́ yìí ò lè yè, ó máa kú ni. Ṣé gbàgbọ́n sọ pé ó máa kú, ṣé ká kú tẹ̀lé ni? Ẹ jẹ́ ká jọ conclude, ẹ jẹ́ ká kàn mọ́kàn kú bí ẹni pé ó ti kú àti sin. Ẹ jẹ́ ká wà tá wà láyé máa ṣayé wa lọ́nà.
Ẹ bọ̀, ṣó ti kú ni? Wọ́n ní kò lè yé ni.
Tí ẹ máa wá wò ó náà sìn, ibi tó fojú sí ọ̀nà gbàbẹ lọ, àwa ló ń fura sí, àwa ló ń yẹra wá wo ibi tí nǹkan ti ṣẹlẹ̀ sí. Ìyẹn ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ̀nà.
Ní gbọ́ngàn ló fi máa mọ̀ pé Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó mú yàn. Ikú tó máa pọ́n kálukú ti wà ń pàkọ́ ẹ̀. Ògẹ́ tọkàn máa gbìyànjú ni ó máa fura sẹ́nìkan, ẹni tó máa fura sí gbogbo wa ó yá ń sìn. Ẹ wo ibi tó ń gbà wọlé sí. Ó ti bá tiẹ̀ lọ ní o. Gẹ́ ẹ má fi tiyín disturb wa. Ta ló fọmọ nu yín? Ẹ jẹ́ kí n sọ fún kó lè mọ ọ̀rẹ́ bọ̀ ọ̀rẹ́ méjì àbẹ̀yọ kan.
Èmi náà ló dàbí pé mo ṣe máa fẹ́ ní ìdọ̀mọ̀jàre, but ó lè jẹ́ next week torí mo ṣe ń gbà mo wà náà wẹ̀ fún ọ̀rọ̀ nature yìí.
O sì rí nǹkan tèmi sọ ń sìn, ó ń sọ̀rọ̀ pé bóyá next week ṣá, next week ṣá ṣá ńlẹ̀ lẹ́ǹbí kó dó ọdún kan láàmì pé o sì máa ṣe fàájì náà ni. So kí wàá ló tà máa ṣe láti sìn? Ẹ gbàgbé, ẹjẹ́ àtọ́nà pé ó ti lọ, ó ti lọ, ó ti lọ kúrò nú ọ̀rẹ́ wa, kò ń ṣọ̀rẹ́ wa mọ́ náà.
Ara òun ṣòkúta yẹn normal, but still náà a ṣe ní láti kò yẹ no ọ̀rẹ́ má wò pé bóyá mo change ẹ o, normal thing náà la ṣe wà, understand? But you know, èèyàn kan ṣáà ń láti ẹ̀ nà.
Ẹ wò, ẹ Fèmí lẹ̀, ẹ jẹ́ máa bọ́ ọmọ yìí fa o.
Ah, nature snare, ó ti lọ snare aláìsèpò jẹ snake.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah. Oh, bàbá, ìyá wa. Nínú ìṣípayá tí Olúwa fi hàn mí, ó dá mi lójú pé arákùnrin yìí ó ti rin ìrìn àjò tó pọ̀. Oh, pàápàá jùlọ ẹ̀mí rẹ̀ ti rin ìrìn àjò. Ó ti rin ìrìn àjò tó jẹ́ wípé Olúwa ni ó lè dá padà yá wa. Pàápàá jùlọ ó ti jẹ èèwọ̀, wọ́n fún ní nǹkan jẹ ni. Ẹ wo ìyá wa, arábìnrin tó fún ní nǹkan jẹ yìí, oh bàbá, tí Olúwa bá ń bẹ ní àyè àti ayé ẹ̀, gbogbo ogun oṣó, gbogbo àjẹ́ á di àtẹ̀pá lórí ẹ̀. Arábìnrin náà ṣe débi wípé kí àwọn ọmọ pàdé mọ́ láíláí. Àmọ́ ìyá wa, ṣé ń gbọ́ mi? Nípa àwẹ̀ àti àdúrà tó jẹ́ wípé kò sí tí Ọlọ́run ọba ṣe tì, lágbára Ọlọ́run aborí ogun. Ẹ wo ìyá wa, ẹ ní àwẹ̀ ọjọ́ 7, àwa náà ní àyìn á máa bá yín gba àwẹ̀ ọlọ́jọ́ 7. Ó dá mi lójú pé tá a bá ti gba àwẹ̀ yìí, gbogbo ogun lórí rẹ̀ á di àtẹ̀mọ́lẹ̀.
Ẹ wò ó.
Ṣé òjò bá mi ṣe? Ọlọ́run orí òkè kó bá mi ṣe o. Má jẹ́ fojú sunkún ọmọ Ọlọ́run ẹlẹ́dàá mi ṣàánú mi.
Arábìnrin náà irọ́ ló pa. Ẹ wò ó ń jọ́kíjọ́ bọ́yá ẹ̀yin ni o àbí lára àwọn ọ̀rẹ́ ẹ̀ ló bá fi ojú rí arábìnrin náà. Àdúrà rẹ ti gbà, gbogbo òkè ìṣòro ẹ ti di pẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ṣe gbé wá bí fúnra rẹ̀ bẹ́ẹ̀ ni ó fẹsẹ̀ ara ẹni padà. Ẹ jẹ́ ká gbàdúrà. Jèhófà.
Ọ̀rẹ́ orí kan òye lójú orí ẹ̀ sọ fún mi bíbí inú ọ̀dà ẹja ńlá ni o pásẹ̀gbẹ̀ mi ayé má parọ́ fún mi tó ṣe rí ní gbogbo orí àwọn peace tó ń sẹ́yìn sí mi, o tún dùn jù bẹ́ẹ̀ lọ lójú ayé o.
Wọ́n máa ń sọ.
Mo máa bọ̀ báyìí, máa bọ̀ báyìí, ẹja ńlá ni ẹ o.
Mo ní mi ò mọ̀ yín.
Mọ̀ yín, ẹ mọ́ níjọ́ rẹ̀. Ẹ wo, ẹ ti ṣiṣẹ́ ní hotel kan Kemlat tí ẹ wà ní kitchen tẹ́ ẹ máa ń dáná fún wọn bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, èmi ni tá a wá sí hotel yín lẹ́nu ọjọ́ kan báyìí.
Ẹ nígbà náà wà kọ́. Nígbà náà wà kọ́.
Wá tí o bá ti gbà fún mi sílẹ̀, obìnrin pọ̀ náà, èmi ti rí lè má fi bàṣọ ìjẹ́. Farabalẹ̀, farabalẹ̀ já.
Tí mo máa lọ sọ máa kọ́ ọmọ kún sá. Máa jẹ́ sọ yìí fún máa tó fún ẹjọ́ ìwé last tó ní a gbọ́dọ̀ wà àwọn èèyàn tó jẹ́ sí wà.
Àwọn kí
Ó wá rọ̀ wọ́n lójú ara wọn. Wọ́n máa wọ́n tiẹ̀.
Ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ kí ló ṣẹlẹ̀ báyìí?
Ṣe bí ṣàṣewà àṣẹyìn kò lè ṣe àwọn ọmọ ṣe ní ṣe àwọn ọmọ ni.
Láti dáríjì.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá wa dáríjì. Wọ́n ti rẹ̀ sọ pé táwọn ti bẹ̀yìn tí ó bá ti fún.
Ẹ mú gbóni.
Kò sí tí sọ pé àwọn àti ẹ̀mú.
Ó dẹ̀ dìde.
Àwọn ti àdìde o.
Wọ́n ní kẹ́ dìde. Àwùjọ bá mẹ̀bí ní ẹbẹ̀ òṣì ń sìn. Àwọn lọ. Ikú jáde wo mo jáde nílùú náà. Mi ò wulẹ̀ dáadáa kí tó jáde. Tí mo ti ṣàdúrà pé nílé ayé mi, mi ì tún gbọdọ̀ pàdé yín mọ́.
Torí Ọlọ́run, because wọ́n ti already sọ pé tẹ́tẹ́ bá ti dáríjì ó máa kú ni. Wọ́n ló tiẹ̀ ti kú, wọ́n ti sọ.
Wọ́n ti sọ pariwo ẹ̀ wọ́n ti kú.
Ó ti kú.
A sì mú bọ̀
Wọ́n wà láyé ni, ẹ̀yìn nìkan ló lè.
Ẹ̀yin ló fìyà jẹ ni pé lẹ́yìn ìyá yẹn kó wá kú.
Kódà, ṣé ọ̀rẹ́ tí yín sọ nǹkan tí ó ṣe fún mi ṣó sọ fún mi?
Wọ́n rárá, jíbọ̀ ló ṣe.
Ó sọ pọ̀ honest, honest.
Láti
Wọ́n lówó yẹn wọ́n ṣe.
Kò ní lè sọ fún yín. Ọ̀rẹ́ títí yín. Ó gé. Lójú ara ẹ̀ ló rò pé ọ̀rọ̀ mi lálẹ́ àná. Àbí? Rò pé mi mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá.
Everybody ló yó now, like everybody ti wà okay now.
Kí ló ń gẹrun mi fún?
Ah, mo gẹrun ẹ báwo? Ṣùgbọ́n nǹkan tó ń sọ ṣá.
Kí ló fẹ́ fi irun mi ṣe?
Ó lè tún bí Peter rẹ̀, ṣó wà okay ṣá?
Òkè ṣe ìwọ ò gẹrun mi àbí?
Kí ló ń sọ tó ń dùn ẹ́ lẹ́nu gan-an? Ṣé mo jẹ́ bábà ni tí màá gẹrun ẹ̀? Kí mo fẹ́ fi irun ẹ ṣe náà?
Èmi náà bí ẹ pé ṣé ò gẹrun mi ni?
Stop ẹ. Ó dẹ̀ ṣú tí ohun tẹnu wọn. Mo ní kó stop nǹkan tẹnu wọn. Stop ẹ tó bá jáwádà, stop ẹ, mi ò fẹ́ rárá. Mo tẹ̀ fẹ́.
Tó bá ló gẹrun, kò sí problem. Tó bá ti lọ gẹrun mi, kò sí wàhálà. Àmọ́ kò tí ì ṣe tipẹ́ tí èmi ló máa fi ṣe full stop. Òun gẹrun tèmi.
Kí ló tẹ̀ wá sọ? Mo fẹ́ ní ₦50,000. Ṣé yóò tó ẹni? Normal ṣé iye tán fún olóṣó nìyẹn ni? Mo dẹ̀ fẹ́ mo gbé àṣọ olóṣó náà, mo dẹ̀ fẹ́ 50,000. Kí ló tún fẹ́?
Sórí gbogbo òyìnbó tó ń sọ pátápátá, mo bá máa fi parí pẹ̀lú ẹ̀, wàá sọ Haúsá.
Kò sí nǹkan tó lè ṣe. Òun jẹ́ tí èmi nature all the money. Ó dàpọ̀ o mọ yìí mi ń gbòòrò, òun ká pépà, òun wo TV ni. Èmi all the money, èmi tó yẹ pé mo lè ní kọ́ tiẹ̀ mọ́lé látòkè ni èmi mo sọ̀rọ̀. So lẹ́tà ìsíbẹ̀ náà, lẹ́tà ìsíbẹ̀ náà, sọ faná síbẹ̀ náà, ṣé kọ́ńdí tí wọ́n bí àbí surface èmi ló máa ń halẹ̀ mọ́.
Gbogbo script tó kà pátápátá tí n bá ṣe tán pẹ̀lú ẹ̀, ẹjọ́ ló rẹ̀ máa sọ yìí.
Ẹnu adájọ́ wà ẹ́, ó jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní wèrè, ọ̀tọ̀ ní love, ọ̀tọ̀ ní ìfẹ́. Gbogbo ẹ̀ ló wà lẹ̀, wèrè wà lẹ̀ bí yẹ̀pẹ̀ gbàgbé.
Wàá rí mi wò bí
Dájú jáde, kò sí nǹkan tó lè fi mí ṣe. Imagine, irú stupidity wo nìyẹn?
Ó wá rò ó lójú ara mi, òun ti lọ orí tèmi láti ṣe. Mo fún táìmù, mo fún táìmù pé mo fẹ́ bó ṣe náwó yẹn, bẹ́ẹ̀ ló máa ṣe ṣẹ̀sín, bẹ́ẹ̀ ni òṣèlú owó ní ayé ẹ̀. Ẹ̀yin ẹ̀ dìde, ẹ̀ ṣe ní àníkẹ́ dìde. Àmọ́ lọ tẹ̀lé dìde. Mo ní kẹ́ dìde. Ẹjọ́ yín kọ̀, ṣé bẹ́ẹ̀ kọ́ lójú ẹ̀ fi ríran ni? Ṣé yìí mọ̀ pé ogun wo lọ̀rọ̀ yìí ṣe? Ẹ nílé mọ́, ṣe gbọ́dọ̀ ń kó wa ni ẹ̀yin mutí ẹ fi ń ṣe fàájì sí i. Àmọ́ ṣe rí wòlíì àti àfà àbí ẹlẹ́bọ lóògùn tó ṣe nǹkan fún yín, ẹ ló máa bọ́. Bí bẹ́ẹ̀ kọ́, kò bá fi ikú ṣèfàjẹ́ ni, ẹ̀yin lè mọ̀ kó ti kú, mo kò fẹ́ fi ṣe sin ni. Mo ṣàfẹ́ kó ṣẹ̀sìn ilé ayé ẹ̀ ni. Àmọ́ ẹ bá mi sọ fún un. Ẹni bó ṣe wà yẹn, kò tún lówó mọ́ nílé ayé ẹ̀. Tó máa fi wọlé ọlọ́ọ̀sùn, kò tún rówó mọ́. Àwọn owó kéékèèké ló máa rí, bíi ₦50, bíi ₦100, bíi 200 ló máa rí. ₦500 ló tó máa wà lọ́wọ́ ẹ̀ tó pọ̀ jù. Ẹni tó bá fi kún 500 tó bá wà lọ́wọ́ ẹ̀, òun àtàwọn ìdílé ẹ̀ máa ṣe sinmi. Mi ò tí ì lè sọ.
Ẹ wò, ṣé ₦500 pọ̀? ₦500 pọ̀, ₦100 márùn-ún máa 500, 50 naira di 10 ó pọ̀, 20 naira téèyàn ti lé bá ti wá di ₦500 yóò máa kákò ní tán tó kò iṣẹ́ ìgbésẹ̀ tó lórí tán.
Kẹ́kẹ́ bó ṣe ń ṣe yẹn lọ. Ẹ wá sọ fún mi, ẹni tó bá ní ₦500 lọ́wọ́, ẹni tó bá fi ₦20 kún, á rí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún
Ọ̀rẹ́?
Ẹ máa lọ jàre.
Ẹ máa lọ náà, ń bá máa pera wa.
Máa lọ.
Ẹ máa lọ.
Ẹ máa
Ẹ máa ẹ máa ẹ máa Ẹ máa.
ẹ máa. Tí mo ní ₦500, tí mo ní èjì 500. Ẹ wò, ẹ rántí, ẹ rántí o, ẹ rántí gbogbo ìgbà tájọ ń gbẹnu sí i, ẹ tájọ ń dàlúbolẹ̀, tájọ ń já àwọn fadà yìí, ẹ rántí o. Eléyìí ò dáná o. Tí mo ti rí pé máa fún mi ní bíi ₦400,000, ẹ tí mo ní 500 rí lọ́wọ́ mi, ẹ kò dáa. Èmi nature all the money, ẹ ₦500.
Báyìí wá, kí ló ń ṣe yẹ? Kí ló ń ṣe yẹ? Tí o ṣe ń ríra ẹbí ọ̀dìmọ̀ ni tí o ṣe ń rí bí ẹni pé o ṣe ń jẹ́ ọ̀dìmọ̀ ni? A má sọ bẹ́ẹ̀ mọ́, ó ti fi ẹ́lẹ̀ tipẹ́tipẹ́. Ó mọ kókó dìgbà tí o bá kúrò láyé kí nǹkan tó fi hàn lé àtọwọ́ àtọrúkọ gbogbo ẹ ti fi ẹ́lẹ̀ bóyá máa bá kú ló ṣe wà yìí náà. Ìwọ ò rẹ̀ ṣẹ́ mi, ó ṣẹ́ mi, òun gangan ló ṣẹ́ mi, tí mọ́ni ló ṣẹ́ mi, because ó ṣojú òun, ìwọ lè má sí ń bẹ́ẹ̀ rẹ wa. À ń dọ̀bálẹ̀ fún ẹni tó jẹ́ pé kò tó àǹtí mi, à ń dọ̀bálẹ̀ fún, à ń di lẹ́sẹ̀ mọ́ báyìí pé ọ̀yá mi jọ ìjọ yẹn làwọn tó ṣe máa ń ra owó báyìí fáwọn èèyàn tá bẹ̀rẹ̀ sí ní kí gangan wa bẹ́ẹ̀ lè máa bọ́ o get kó tó wá jẹ pé ó jẹ́ kó wà láyé. Ìwọ dalẹ̀ wa náà, ó dalẹ̀ wa, àjọ wà nínú géèmì ni, àjọ ń fi géèmì ṣeré ni.
Kò sẹ́sẹ̀ ni kò sọ fún wa pé ẹ̀yin ọ̀rẹ́ mi wá, oògùn owó ni mo ṣe o, ẹ ṣọ́ ṣe pẹ̀lú mi o, o tún lo kádàrà wa mọ́ oògùn owó tó ṣe. Kò ní dáa fún ẹ fún nǹkan tó sọ yẹn, kò ní dáa fún ẹ. No, because ká ní kò rí bẹ́ẹ̀ ni a máa gbọ́ tílẹ̀, o máa di pé o lè bá wa mọtí, a máa jọ jẹun, o lè bá wa jẹun, o máa fọwọ́ sí báyìí, ló máa fi mú owó, ló máa fọwọ́ sí fún wa lówó. Nǹkan tí ò jẹ́ make sense tájọ́ mọ̀ pé kò dáa, o yẹn fi wá ṣakọ, fi wá ṣakọ gbogbo ẹ̀yìn ẹ̀ náà. Ṣé bí gbẹ̀yìn ẹ̀ lélẹ́yìn sìn, ṣé bí ìwọ̀ ọ̀hún lélẹ́yìn ó wá délẹ̀ tó ń sìn, ìwọ ń dà bàbá ń bí ìwọ́de ló ṣẹ̀ mí o, because ń sìn ṣé o mọ̀ pé owó tó fẹ́ fún, owó tó yẹ kó fún kò yẹ kó ju bóyá bí ₦100 sí 150 lọ. Ó lọ fún ní 500, tó wọ́n yẹn bá lọ ká ₦20 mọ́ lápò, ṣé o mọ̀ pé ó máa di 520? Tó bá di 520, wọ́n ló máa di ẹni tí ò ní mọ́. Jọ̀wọ́ mi ò ní kí n fojú sí, ṣé kí n máa sunkún ẹ̀ ni? Ṣé bí mi ṣe kẹ́dùn tiẹ̀, ṣé mi ní kẹ́dùn wọ ni? Ọlọ́run ní jẹ́ kó kú báyìí náà, nǹkan tó ṣe ò dáa o, ó wrong o.
Ọdìmọ̀ ni.
Wá, kí ló ṣẹlẹ̀? Ṣé ò ń yọ̀ ni? Ṣé o mọ orúkọ ẹ̀ mọ́ ni?
Ẹ jẹ́ ká máa pè òun ló máa sọ fún wa pé òun ò ṣe bẹ́ẹ̀ mọ́.
Pé lórúkọ tó ń jẹ́ má pọ́n lé.
Pé lórúkọ bẹ́ẹ̀ sa mi láìkẹ́ o, o sì máa pè lọ́jìmọ̀ ni. Ṣé o fẹ́ máa dùn ní àbúrò ìbànújẹ́?
Wá, tipẹ́tipẹ́ orúkọ ti filẹ̀ ẹ, tó bá ti wá, tó bá mọ̀, tó bá fẹ́ pè ní ṣe yìí àbí kò fi ṣe yìí snẹ́ fi snẹ́ sí kó sì lè máa múnú ẹ̀dùn bí ẹni pé òun yìí wà láyé.
Pé lórúkọ ẹ̀ ṣe yìí.
Torí pé àlejò ti kúrò lórí nǹkan tí wọ́n fi sí ń gbà yẹn, nǹkan tó ń lù sórí ń sìn ó ti yàtọ̀ sórí ọwọ́ tó wà ń gbà yẹn. Mo ń sọ náà, àbí ara ń fu àbọ̀ àtètè mọ̀ ni. Wo bí ìwọ ni kẹ́nìkan máa dẹ́yìn jẹ, kẹ́nìkan máa pàtẹ́wọ́. Ìwọ ń dẹ́yìn jẹ, àwa ń pàtẹ́wọ́. Olùbá àyàmúgún àbí wo bí ó yẹra fún ọ yẹn, ọ̀rọ̀ àgbà bẹ́ẹ̀. Tó bá tó wá ló fẹ́, ó lè padà wá next month, torí wọ́n tó wà lọ́wọ́ yẹn kò gbọ́dọ̀ ju bẹ́ẹ̀ lọ. Àbí kí ló rò? Tó bá lọ ju bẹ́ẹ̀ yẹn lọ, ewu ni o. Mo wú life mi pé iṣẹ́ ni mo máa ń bọ́ǹbù fún ẹ, bọ́ǹbù bọ́ǹbù bọ́ǹbù. Tó bá kàn ti dé, "Guy, let me reply," wà á dé reply, ànígbọ̀n wọn kan mọ́. Tó bá kàn rẹ, ó máa fẹ́ raṣọ, olùwà ń fún mi lówó aṣọ. Èmi tí mo ti ń pàṣẹ fáwọn èèyàn, wọ́n á ń pàṣẹ fún mi. Àbúrò rí sókè bàtà wọn máa súnmọ́ ẹ, wọn máa súnmọ́ ẹ, ò tí mo bóyá ń lọ.
Wá ṣeré.
Tí mo ní, tí mo ní, tí mo ní, tí mo ní.
Ṣé o sọ lọ́wọ́ ẹ̀? Inú mi dùn pẹ̀lú nǹkan tó fura sí yẹn, wọ́n bí tọkọ mi gbọ́n.
Nǹkan tó ṣẹlẹ̀ kún yóò bà mí bí tó dáa. Ó dẹ̀ yìí lèmi fún ₦500, olóburúkú ara ìkówó lọ ní ₦20 lápò akọ̀lẹ̀ mọ́ 500, ó di 520 yépa tèmi bá ta. Ó bọ́ọ̀sì gan, ó sì bẹ́ẹ̀, ó ṣojú òun pẹ̀lú wọn mọ̀ nǹkan tó ń sọ. Wọ́n ní tó bá ní 520, ẹni tó fún ní ₦500 tó fi ₦20 fún yẹn, ẹni ò ní kọ́bọ̀ mọ́ láyé ẹ̀. Ní mi tẹ́mi ṣe ń gẹ̀ẹ́ta ara mi tẹ́ pé ó yà mí kan ṣe ń búga ni. A olórí burúkú ni ẹ ṣe yìí, ìwọ ṣògùn wọ́n. Ah, guys, àfúnra ni, àfúnra rárá. Olórí burúkú ìdí bá ti wá jẹ́. A fẹ́ fún wa lówó, ọwọ́ òsì ló máa fi fún wa lówó. Wàláì bùgá ni mo pè é. Èmi tẹ̀lé gbọ́ àwọn afakọ sí ni, ó máa yọ báyìí, àwọn afakọ sí. Ṣé ní èkó mo ní ìjọ tó máa kọ́kọ́ fura, mo kọ́ ní pé tí bá ti fowó sí ẹ fún mi gbà, tí bá ti gbà, máa kọ́ máa forí kó aláǹtakùn ni. Ya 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 ya, mo kàn dúró lójú ẹ̀, mo kàn dúró lójú ẹ̀. Ó kàn tún fún mi ni, mo ti sọ, ó kàn fún mi lójú ẹ̀ ni. Yà tí máa gbà lásán, mo kàn tún fojú kó aláǹtakùn ni. Yìí màá yóò kàn ti bá mi sọ̀rọ̀ tó yẹ kó mo ti wí, ah, eléyìí kò ti fọ́. Next time I sọ fún mi pé, "You are stupid, you are scammer." Hey! Mo rántí ni pé mo ti forí kó jàǹkárí wọ̀. Ọ̀gbẹ́ni ọjọ́ ìmọ̀ wa nídìí bí abi 400K. Mo kàn pé ìrìn ara ẹ̀ ní, "Hello, nature ojúbọ." Nígbà tó sì ń jẹ́ ojúmọ̀ ni mo sọ yẹ o. "Hello, nature ojúmọ̀ ni, jọ rẹ̀ ṣó máa fún mi rí? Mo nídìí bí 400." Wà lẹ́kọ̀ọ́ ó ní bàbá jẹ́ fẹ́ 1 million. Ọmọ ìyá mi iṣẹ́ yìí tó máa sọ pé kí wọ́n gbé ẹ̀ lásán, mo bọ́ sí kọ̀rọ̀ ni mo tọ̀ sọ́wọ́ lásán, mo kà sára ó lásán máa gbà lásán háì, mo fi ṣe nǹkan rí ni. Ó yá àmà yìí tí mo ti ń bá sọ̀rọ̀ lásán tó ti ń gún, ó jù wá ní yìí, ó dà. Ẹ máa rántí owó yẹn náà, ó dà, ó kì í gan. Ó lè bá tiwa jẹ́, ó lè bá tèmi jẹ́ bí mo ṣe wà yìí. Akọrin mo àbí spirit ló ṣì kó ṣí ẹ kó kú òǹbí kó dẹ̀ máa lọ kí má lọ change ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Olórí burúkú ara ẹ ló kọ́lé kan síbẹ̀ yẹn sí ilé tí gbogbo àjọ ń gbé, tajọ́ ṣe, tajọ́ Ferrari kiri, tá ń bí àbí tá ń gàpá, tá ń gbọmọ tó wù wá. Olóṣì ara ẹ, owó tó fi kọ́lé ẹ àmọ́ olóṣì ọjọ́ kan lákọ̀ jí háì, mo kàn gbọ́dọ̀ ọkọ̀ pàdúrọ̀ yà yó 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 ẹ ṣe dancing drama olóṣì. Mo gbé torchlight rẹ, àwọn olóńpàtẹ́wọ́ ìbò lílé, àwọn kan ṣe ṣọ́ọ̀ṣì, àwọn kan ṣe aláwàgbà, àwọn eriwo yá mẹ́ta lọ́kàn kò lè dà fún ẹ.
Ká gbójẹ sílẹ̀ báyìí, a máa gbé ìjọ kan àti tẹ̀bà sílẹ̀ báyìí, ká sanwó, kí everybody gbàdúrà, ká bẹ̀rẹ̀ sí jẹun. Tá a máa ṣí àwò báyìí, àbára ìsìn bẹ́ẹ̀, everything wọ́n bẹ̀rẹ̀ sí change.
Èèyàn ìdá ẹjẹ́ arán létí, ẹjẹ́ arán wèrè létí. Aṣọ tá a bá gbogbo aṣọ tó dọ̀tí inú ilé, a máa jí báyìí, wọ́n máa kó dé ni pé aṣọ yín á ti fọ̀, àdè máa bá.
Tó ti gbọ́.
Láti pa lọ́ṣọ àbábọ́ fún dry cleaner, wọn kàn pàṣẹ wálé fún wa àti fẹ́ máa lẹ́jù láì bí àwọn àjọ̀nù.
Lọ́sọ̀ yín kankan ṣe. Nǹkan tá a fẹ́ jẹ́ nínú wa tájọ́ ń ronú lé pé wá tá a bá dàárọ̀ sí kí ni ká jẹ, wọ́n máa kọ́ kókókókókó ẹ wá sílẹ̀kùn, gbogbo nǹkan tá à ń rò ló máa ti dé. Ṣó fẹ́ pa wá ni? Wá, èmi ò láìkí ẹ mọ́ o, máa lọ tó ṣe wà yìí á lélẹ̀. Àwa máa lọ náà, kí ló ṣẹlẹ̀? Ṣó ń yọ̀ ni? Àwa èyí tó burú jù ní kémi inú ẹbí ọmọ kékeré.
Wọ́n máa nà ẹbí ọmọ lè kéwù ni o.
Nature all the money, nature all the money, ₦500. Ah.
Mi ò ní yọ ẹ bá yọ, mo máa nà ẹ́ gan, mo máa nà ẹ́ gan, èmi ìmọ̀ yẹn náà máa nà ẹ́ bẹ́ẹ̀ máa ń kẹ́.
Wọ́n máa bá ewé bí ọmọdé kéwù ni.
Bẹ́ẹ̀ bá kò ní dáa fún ẹ. Ìyẹn ló máa worst, àyẹn ló máa worst, máa nà ẹ́ bí ọmọ kékeré ni.
Ìkójọ.
Kí ni mo mọ̀ tó ti gé lára mi? Ìwọ tó lọ gérun odidi obìnrin olóbìnrin, kí ni mo mọ̀ tó ti mú lára mi?
Bó ṣe wà yẹn, tó bá kú ọ̀ lè ṣàdúrà fún kú ẹ̀.
Kò yá Jésù lọ. Kàkà kíkó má jẹ sísè, àfi ṣàwádà nù. Èmi nature all the money. Ọ̀ọ́! Ikú ló ṣú ọ jù báyìí.
Kí ló ń bẹ̀ lẹ́rù? O ò ní kú. Kò dẹ̀ ń ṣe pé mi ò lè pa ẹ́ o. Mo lè pa ẹ́ tí n bá fẹ́ pa ẹ́. Àmọ́ mo decide láti máa pa ẹ́. Mo kọ́kọ́ fẹ́ make life ẹ̀ kó wà miserable. Mo tún rò pé kí n yáfi ẹ̀ fọlọ́run. Torí tí bá make life ẹ̀ miserable, ọkọ̀ máa kú ni. Àmọ́ mo fi ẹ́ lẹ̀ fọlọ́run. Mi ò lè pa ẹ́. Hmm? Okay. Máa lọ síta.
Ìwé bá jẹ lọ síta, ikú àtà ikú wà lórí ẹ̀wọ̀n. Ikú ló ṣọ́ọ̀jù báyìí jù lọ, ikú ti rẹ́jì.
Ṣé bí mi mo ní pé kó máa lọ síta? Mo ní kó máa lọ síta.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ni mo ṣe? Kí ni mo tún ṣe? Kí lẹ ṣe mi?
Ọ̀nkú, ẹni sùúrù. Ṣé bí ẹ̀yin nature, àbí?
Ah, no, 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 mi ò ṣe nature. Ṣe yí lórúkọ mi. Ṣe yí ìyá àti bàbá mi sọ mi, mi ò ṣe nature.
Ọ̀nkú, ojú mi ò lè tán mi jẹ, ṣé ìdá mi mọ̀mọ́ ni? Kí ló ń lé yín? Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀. Èmi tí ń wá yín ti pé kí n ṣọ̀rọ̀ 3 months ago sí tí mo ti ń wá yín tí mi rí yín. Ẹ tí ìrántí ojú tó dúró síwájú yín náà.
Ah, mi ò rántí, mi ò rántí.
Ọ̀nkú, tó bá fún yàn ní 1,000 máa rántí ojú ẹ̀. Ó máa ti wá sọ wípé ẹ fún mi ní check ₦1 million. Ètò kó 30,000 lé lórí.
Hello. But bàbá yìí, kí ni gbogbo rubbish nǹkan tó ń ṣe gan-an? Kí ló ń bá mi perform gan-an sí? Ṣé mo ti dúró sí ibà over 45 minutes, mo dẹ̀ jókòó, mo dẹ̀ dúró díẹ̀ lórí èlò, lórí èlò tí ẹ sọ fún mi gangan, lórí èlò. No, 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 kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀, má tẹ, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ náà, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ lórí èlò, lórí just ₦40 million. Mo dẹ̀ dúró sí ibà látẹ̀kọ̀, dẹ̀ dá mi dúró. Ó kì mo fún ẹ 20 minutes láti dé ibà. Wàhálà tó bá dé ibà, má owó yàrá dẹ̀ filẹ̀ fún ẹ.
Ẹ káàbọ̀ sọ.
Ẹ ṣe wà ókè jáde ti. Ah, wọ́n ló mọ bóun ẹ̀ kò dé, bóun ẹ̀ kò má dé, mo ṣáà ń dúró díẹ̀. Ẹ̀wọ̀, ẹ̀jọ̀, ẹ má bínú tí ń yà ẹ́.
Ẹ má bínú pé mo fẹ́ disturb wọn.
Not at all. Ah, ọ̀fadà yìí, ọ̀fadà tó lè pàkúta tí ò jí ní bàbá bẹ̀rẹ̀ lẹ́yìn. Ah, máa wo hips. Sorry jàre, ẹ má bínú.
Mo ní ìdí ẹ̀kún yín kan ní sà. Ẹ ṣe. Bẹ́ẹ̀ ṣe rí mi, ó yẹ kẹ́ ti rí pé mi ìjọyàn tó lè máa tọrọ owó. Problem kan ni mo ní láàárọ̀ yìí. Mo wá sàdúgbò yìí, mo wá rí èèyàn kan ní wọn kàn ṣe attack mi nìyẹn. Mọ́tò mi, passport mi, phone mi, everything tó wà ní car yẹn ló ti gbé lọ. So àti wá délé wá ní ìṣòro mi sìn. Ó dẹ̀ lójú ẹni tí mo lè bá sọ̀rọ̀ ládùúgbò kọ́ máa wòyàn bí four. Ẹ yẹ kẹ́ understand me. So bẹ̀rẹ̀ wípé ẹ̀yin ọkùnrin tí máa bá yín sọ̀rọ̀, ẹ̀ reason pẹ̀lú mi. Mo ṣe wọ́n pé yá kẹjọ sí Ọlọ́run, just 2K kẹ fún mi kí n fi gbé cab délé, please.
2,000, right? Àwa jẹ lójú. Actually, sorry about the pé o lè tó rob yẹn. Poverty ló máa ń fa most of àwọn nǹkan báyìí. Because normal èèyàn tó bá wà in his right senses, Yẹ kókó wò pé kóun snatch bag àbí kóun tiẹ̀ jẹ ẹni kejì ẹ̀ lólè. So poverty ni, my dear. Eh? Nǹkan tó ń poverty ń ṣe ní country yìí. Poverty ti change career àwọn èèyàn, right? Sorry, orúkọ wo ni kí n kọ sí?
Ẹ jọ mi lórúkọ mi sà.
Jọ mi, Olúwa jọ mí lójú, right?
Bẹ́ẹ̀ni.
Olúwa jọ mí lójú. Yeah. Let me give you the sign. Yeah. Yeah, that's the sum of ₦1 million.
₦1 million.
Yeah, ₦1 million. Kẹ́ fi ṣe anything tẹ́ bá fẹ́ ṣe.
Ẹ sà. Check ₦1 million tẹ fún mi yìí. A lè dé báǹkì ńsìn. Kọ́ ní kò sówó nínú àkáǹtì yín kó bọ́ sí embarrassment fún yàn. Àmọ́ iye irú ẹ̀ta dẹ̀ ti rí dáadáa. Especially nígbà mo máa ń wo Yorùbá movie gan. Mo máa ń bá wọn guys yẹn ṣe máa ń treat obìnrin tó bá fún check tó máa dé báǹkì tó ní bá wọn bẹ̀. Èmi ò ní ìdí owó tẹ fún mi. Just 2K láti fi gbé cab délé mi ní ìṣòro mi. Please, ẹ gbà padà.
Èmi nature all the money. Lórílẹ̀‐èdè yìí, èmi àfihàn ní check to bounce. Ó lójì kámárì èmi jẹ́ pé owó mi ní báńkì tó fi ń ṣòwò. ATM kan wà ní sitting room mi tí mò ń yọ owó. Àbí ti Davido bẹ́ẹ̀ ni, confirm ni, èmi ò ń parọ́. Òkè kó má dàbí pé bóyá ọ̀rọ̀ mi pọ̀ jù àbí mo ti ń dùn mí jù. Máa jọ ẹ lójú, mi ì sọ tẹ́lẹ̀. Ok, máa jọ ẹ lójú. Let's do this. Okay, now. This way. All right. Ah. 30,000 naira.
30K.
Fi ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
Huh.
Mo fún ẹ. Nature ló ń sọ̀rọ̀, all the money ni.
Ẹ ṣé gan sá. Mo ti rí pé ẹ̀ẹ́dẹ́nu lásán. Mo mọ̀ pé tí má dé báńkì tó tọ́ màá bọ́ ń bẹ̀. Mo rí pé ó ti wọ̀n sá. Ẹ ṣé gan, mo really appreciate. Thank you very much. Excuse me. Tẹ́ bá mind, ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo ti kò sí fóònù lọ́wọ́ mi. I need your card. Kí n lè fún yín ní call láti máa dúpẹ́ sí.
Ẹ wò, ẹ má worry, mo ṣe tèmi fọ́lọ́run ni.
Just like that.
Ẹ má worry sẹ́, I swear, ẹ má worry. Kẹ́ ẹ wà pàkẹ́ ní nice time. Ah,
Ẹ ti rántí ojú mi sìn.
mo rántí, mo rántí.
Ẹ ṣe ọjọ́. Ẹ mo ti wá láti get yín. Nígbà tó jẹ́ pé ẹ kó fún mi fóònù nọ́mbà yín débi pé mo lè get in touch pẹ̀lú yín. Mo ti dààmú gan o. Mi ò gbọ́dọ̀ purọ́ fún yín. Ṣé kò sí pẹ̀lú look yín tí mo wò yìí?
Ikú mi, ẹ wò, nǹkan ò dán mọ́rán fún mi rárá.
Ẹ má worry. Ẹ ní láti explain. Mo ṣe rí yín, èmi náà ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ah. Anyway, mo ní surprise fún yín. Ẹ Olúwa ṣe surprise mo sọ fún ẹ pé mo ní fún ẹ. Òun lélẹ̀. Ọjọ́ kìíní àná tí mo wá tọrọ owó lọ́wọ́ ẹ̀, mo jẹ́ pé èmi náà wà òkè nǹkan tó dé ni. Wọn náà dẹ̀ ṣe ohun oore tó jẹ́ pé mi lè gbàgbé. Ṣé o wá rí inú ilé tá a dúró sínú ẹ̀? Kí n má purọ́ fún ẹ. Orúkọ ẹ ni mo fi kọ́.
Ah, ah, o ṣé, o ṣé, mo dúpẹ́, o ṣé. Ah, oh, inú mi ti ń dùn, inú mi ti dùn jù, o ṣé.
Ẹ ọkọ, láfikún, ṣé rí ọ̀rẹ́ mi tó dúró yìí? Nǹkan tí ò bá ní ṣe kò ní jà kó sọ lẹ́nu ni. Ṣé rí inú mi dẹ̀ dùn pé láti ilẹ̀ tó ti bẹ̀rẹ̀ foundation ilé yìí, àjọmọ̀ àwa méjèèjì ni. Inú mi wá dùn pé ẹni tó lóun fẹ́ fún òun náà ló fún. So it's yours.
Ah, you a darling, o ṣé, o ṣé. Ah, èmi, nature all the money. Ah, nítorí pé mo kọ́lé káàkiri àgbáyé, ó wá di pé mi ò lè sùn ilé tèmi tí mo fowó ara mi kọ́.
Ẹ nítorí kí ni?
Ah, bẹ́ẹ̀ ni, ah, torí pé n bá fi lè sun ilé ìjọba yìí, kí n kàn máa gbọ́ ariwo ọjà, ẹ̀rọ ata ẹ̀ ṣe ìbẹ̀ o, ẹ̀rẹ́jà ẹ̀ ṣe ìbẹ̀ o, oríṣiríṣi ni. Ah, ìtorí ẹ̀ ni.
Oh, it's okay, it's okay. Má jẹ́ ká tẹ̀ sọ̀rọ̀ nípa yẹn mọ́. Jẹ́ kọ́ náà máa bá wa dá yẹn lọ́hùn. Ṣé ti gbọ́? Ẹ bébì mi, ó ṣe ìrìn káàkiri inú ilé ó yá.
Kò nídìí, kò nídìí. Nǹkan tí mo wé gan, ah, mo ti wà satisfied already. In fact, oh God, o ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí nínú ayé mi. Ah, mo really appreciate gan, o ṣe.
Ó ti like ìrọ̀lẹ́.
O ṣe. Ọ̀rẹ́ wa, inú mi á dùn tí ọ̀rẹ́ bá lè gbà fún mi.
Ọ̀rẹ́, ọ̀nà mo fẹ́ fẹ́ ẹ o.
Ìyẹn mi.
Anyway,